Tó a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
Bẹ́ẹ̀ ni, a kí a.
Ayé bọ̀bọ̀.
Ohùn mi já sókè lónìí.
Ayé bọ̀bọ̀.
Ojú tí àwọn ọ̀tá mi.
Ah, ah, ń bọ̀ ẹ̀bẹ̀ ẹnu yín ti kọjú ọ̀nà ọ̀dọ̀ mi lẹ̀, ṣé ò ṣe ayé torí Ọlọ́run?
Na àjọ wà studio ni.
Ẹ ṣé mi wá ni mo kó bá yín pé kẹ́nu máa dùn yín ni.
Ìsáni kọjú síbi tí ráìsì wà, èyí kọjú sí iwájú speaker.
Bẹ́ẹ̀ ṣe ní ojú ti àwọn ọ̀tá borí tẹ wá sí báyìí àwọn tó ẹ wá.
Ẹjọ́ ń lo DJ Babi, eyeball to eyeball wà ní Aláàjì.
Ṣe rí ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, anywhere tẹ́ bá ti pàdé program yìí, ẹ bá wa share ẹ̀, because ṣé ó wá létí yín bẹ̀yẹn?
Alájì, ó clear.
Because tí mo ṣe ní ká bá wa share ẹ̀ ni pé ayé bọ̀bọ̀, mo fẹ́ ká ìfojú inú wo ọ̀rọ̀ tá a fẹ́ gbé wá sórí ètò yìí. Bí ọ̀nà mẹ́ta là ń lọ. Àkọ́kọ́ ni pé àwọn agbébọn tó ti pààyàn ní Kwara again.
Ní Kwara, Alájì, nǹkan kan ń ṣẹlẹ̀ ní Kwara yẹn.
Area yẹn, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àjọ fojú inú ẹ jọ̀ọ́.
Ó ṣe jẹ́ pé Kwara, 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 torí láti December, November, December, January, Kwara yìí náà ni, Alájì, Kwara ni. Kwara ni.
Mo ẹni nǹkan kan ṣẹlẹ̀ ń bẹ̀.
Nǹkan kan ṣẹlẹ̀ bí, Alájì.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá rí fídíò yìí, ẹ bá wa share ẹ̀, kẹ́ ẹ jẹ́ kó lọ jìnnà. Ẹ bá wa share ẹ̀ sí ọ̀dọ̀ àwọn gómìnà, because ìtìjú ló jẹ́ fún gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, ìtìjú ni.
Pàápàá jùlọ gómìnà ti ìpínlẹ̀ Kwara. Ṣé ó dìgbà táwọn ará Kwara bá wa kú tán?
Tán bá kú tán.
Ẹ bá wa share ẹ̀ kó lọ sọ́dọ̀ commissioner of police Kwara State.
Kò kàn mí, kò kàn mí, kò kàn mí. Ó ń bọ̀, ń bọ̀, ń bọ̀, àwọn aládẹ́ẹ̀dẹ́.
Kí ló wá dé tó jẹ́ pé ṣé wọ́n ti fi Kwara ìyàwó nbìkan ni, àyè gbẹ̀ngbẹ̀, tó fi wá jẹ́ pé Kwara, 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 Kwara?
Alájì.
Ah, ah. Kwara, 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 Kwara. Ẹ̀yin tẹ́ bá rí fídíò ẹ dákun, ẹ bá wa share ẹ̀. Ẹ jẹ́ kó lọ sọ́dọ̀ àwọn commissioner of police ìpínlẹ̀ Kwara. Ẹ bá wa share ẹ̀ dáadáa kó lọ sọ́dọ̀ gómìnà ìpínlẹ̀ Kwara. Ẹ bá wa share ẹ̀, kẹ́ jẹ́ kó lọ sí ilé ìgbìmọ̀ asòfin àgbà àti kékeré, Senate àti House of Rep. Ẹ jẹ́ ó lọ sí ọ̀dọ̀ president. Ẹ jẹ́ ó lọ sọ́dọ̀ gbogbo àwọn tó jẹ́ freedom fighters nílẹ̀ Yorùbá. Ó tún ti ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara o.
Ó ṣẹlẹ̀ o.
Ìgbà tá a tún gbọ́ ìròyìn eléyìí, ó jẹ́ nǹkan tí ó yani lẹ́nu. Ẹ̀ẹ́kejì ń bẹ̀, ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Òun ni ọ̀rọ̀ Nasir El-Rufai. Ọ̀rọ̀ El-Rufai, ọ̀rọ̀ tiẹ̀ náà padà jẹyọ. Ọ̀rọ̀ ti di wípé ṣé tipátipá ni wọ́n fi máa mú àwọn èèyàn láti darapọ̀ mọ́ APC? Ẹ rántí pé El-Rufai kúrò ní APC ní òní. Ìròyìn kan wá jáde, wọ́n ní ó ti pé bíi èní ló pé bí ọ̀sẹ̀ kan tí El-Rufai ti wà ní detention.
Yóò tún jọ̀sẹ̀ kan lọ.
Ah, yóò ti ju bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ sì mọ̀ wípé APC ló ti kúrò tó fi darapọ̀ mọ́ àwọn tí wọ́n jọ dá ADC sílẹ̀? Ibi tí ọ̀rọ̀ dé dúró, ayé gbẹ̀ngbẹ̀, ẹnìkan wá sọ̀rọ̀, man tí wọ́n ń pè ní kí lorúkọ ọkùnrin yìí ó, Reno Omokri.
Reno Omokri, bẹ́ẹ̀ ni.
Ẹ ti mọ ọkùnrin yẹn tí wọ́n ti fóònù náà l'ambassador. Ó wá sọ̀rọ̀ kan.
Tó fìgbà kan bú Tinubu náà.
Tó fìgbà kan bú alẹ́ ní màá yẹn tiẹ̀ pa mí. Nígbà ní kí Omokri lọ mú evidence tí wọ́n ní kí ẹni Sowore ló pa mí.
Sowore, bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kí Sowore lọ mú evidence ọ̀rọ̀ tó ń sọ nípa president wa. Wọ́n ní kí Sowore lọ mú evidence wa, ló bá lọ gbé fídíò ibi tí Omokri ti bú Tinubu.
Tinubu.
All evidence wò nìyẹn. Ibi táwa ń lọ ni pé Omokri ló wá ṣàlàyé kinní kan. Nǹkan tí Omokri ṣàlàyé ni wípé ibi tí ọ̀rọ̀ dé dúró, ó ní ǹjẹ́ wọ́n mọ̀ wípé àwọn ADC mélòó ló wá yọjú sí El-Rufai báyìí? Ó ní látìgbà tí El-Rufai ti wà ní detention, ó ní ǹjẹ́ ẹ mọ̀ pé kò sí kankan nínú àwọn tí wọ́n jọ wà ní ADC tí wọ́n wá yọjú sí ní detention.
Bó bá lówó lọ́wọ́,
ayé á bá ọ̀nà.
Wọ́n bọ̀ náà, Alájí.
Ibi tí mo wá lọ ń bẹ̀ yẹn ni wípé pẹ̀lú bọ́rọ̀ ṣe ń lọ yìí, ìgbà wo ni òtún ní padà síbi APC? Ṣé ẹ mọ̀ pé bá fẹ́ jáde láyọ̀, wọ́n á ti bá a sọ̀rọ̀ underground pé ọ̀gbẹ́ni, kí ló dé tó fi àjẹrà ẹ̀ náà?
wá.
Kí ló dé gan tó fi àjẹrà ẹ̀? Ah, ṣé bẹ́ẹ̀ APC ló wà tẹ́lẹ̀? Ẹ darapọ̀ nísìn, ṣé ó máa wá yà wá lẹ́nu tá a bá padà gbọ́ pé El-Rufai Ó tún di camp padà?
Ó ti di camp. Torí The camp yẹn ó dá Nàìjíríà, the camp, the camp, the camp ni.
Because mímú tán mu tẹ́lẹ̀, ìgbà tí ọ̀rọ̀ kan kí ló kọ Yahaya Bello, ẹ rí i pé nígbà tó ti di, ẹ rí i pé àgbọ̀n kan, ẹ rí i pé àgbọ̀n kankan.
Àgbọ̀n pa Yahaya Bello mọ́.
Wọ́n ti detain El-Rufai láti gbà yẹn. Bó ṣe ń kúrò ní EFCC ló ń bọ́ sọ́dọ̀ àwọn ICPC.
EFCC. Bó ṣe ń kó báyìí, wọ́n ti ẹ̀jẹ̀ kó délé kó dọjọ́ kejì, wọ́n tún náwó gan.
Ẹ ti mọ̀ pé kíní yẹn ó ní connection kan nú. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Kò tí ì dé ilé ẹ̀ títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Now, lórí ọ̀rọ̀ tí Ọmọkiri sọ yẹn, ó léwo nínú àwọn ADC. Tábàdàn sọ̀rọ̀ ADC, Àtìkú wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, Dino Melaye wà ń bẹ̀.
Dino Melaye wà ń bẹ̀.
Peter Obi wà ń bẹ̀.
Peter Obi wà ń bẹ̀. Ó ní now, àwọn yẹn dẹ̀ mọ̀ pé ẹ bá lóun fẹ́ lọ yọjú sí i, ìgbà náà nàbà tó rí ẹ̀sùn míì tí wọ́n á tún fi gbé òun náà kọ́ máa di pé gbogbo àwọn tó wà ní ADC, detention máa wà tí wọ́n á fi dìbò 2027.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Ọ̀rọ̀ wọn á wá fẹ́ dàbí pé ọgbọ̀ngbọ́n làgbà fi ń sá fún màálù tó ayé gbẹ̀gbẹ̀ já káwọn ará lé.
Kátó kí Alhaji, ẹ kí àwa múmi àti múmi òdodo tá à ń gbàwẹ̀, àwa aláwẹ̀, Alhaji, ẹ kí wa.
Àwọn wo?
Àwa aláwẹ̀, ẹ jẹ́ kó ní wá tiẹ̀ wù àwa aláwẹ̀, àwa alátìlọ àwẹ̀.
Ah, ah. Ọ̀dà, mo kí gbogbo àwọn tó ń gbàwẹ̀ o, ẹ̀mí wọn á sọ̀pọ̀ ẹ o. Mo kí àwọn aláwẹ̀, àwọn.
Alhaji, ẹ já kí àwọn ará lè.
Mo kí àwọn aláwẹ̀ pé wọ́n kù tẹnu.
Ẹ kí mi, Alhaji, bẹ́ẹ̀ ẹ sì rágè mi ń ta ẹni tẹ̀sí bí mi lọ́wọ́ mi, Alhaji.
Etí òjé ń kí yín, àgè tí mo rí ń ta ni, torí mo ti mọ̀ pé ìtẹ́ ẹ bá fi lè gbé àgè lọ́wọ́, eye service lẹ́fẹ̀ẹ́ sí.
Rárá, kì í ṣe àṣà.
Ṣé dandan ni kẹ́ ẹ mú àgè lọ́wọ́, ẹ wá ń fàgè káàkiri títì kán lè ní pẹ́ sálùwàlá?
Kí làǹfààní ṣe?
Torí Ọlọ́run.
Bí n bá lọ lójú títì, ibi tí irun bá ka mi mọ́, èyí sì sàlùwàlá, Alhaji.
Ṣé ẹ̀yin wá rẹ́ nìkan kọ́ mọ́ fa àgé, kọ́ mọ́ fàgé káàkiri orí títì pé?
Bẹ́ẹ̀ mi ṣe ń ṣe Ọlọ́run tèmi ó yàtọ̀, Alhaji.
Ẹgbẹ́ àwọn ará ilé kan lè mọ̀ pé àjíǹde.
Kí gbogbo lé pé àkójọ mẹ́ta, bẹ́ẹ̀ ni bó tẹ̀ jẹ́ pé jọ Friday ohun mi ọjà ké.
Ẹ sọ fáwọn èèyàn pé Ẹ sọ fáwọn èèyàn pé Friday yẹn lágbára.
ọjà ké. Àlàáfíà ni ò sí, Alhaji. Àlàáfíà tí wàá dé báyìí.
Ayé gbẹ̀ngbẹ̀. A sì kú ìmúrasílẹ̀ ọjọ́ òbí yín.
Àwa nìyẹn o.
Mo wí fún ìgbà kejì, a tún kú ìmúrasílẹ̀ ọjọ́ òbí yín.
Àwa nìyẹn, Alhaji.
Mo rí pé ẹ sọ nǹkan kan jẹ tàbí jẹrin.
Inú yín dùn sí mẹ́sẹ̀.
Ẹ ló wù yín kẹ́ ẹ ní ó wù yín kẹ́ ẹ ti ra àwọn nǹkan bẹ́ẹ̀ de yín sílẹ̀ láti bí ìjẹta ìjẹrin.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kò tí ì yọ. Ṣẹ́gun tó bá yọ, yọ kàn wọlé ni yóò.
Ṣùgbọ́n yóò yọ.
Èmi orin yín tẹ́ mọ́, ọ̀rọ̀ yín kẹfà tẹ́ mọ́ sọ, èmi lọ̀rọ̀ yẹn máa wúlò fún díjà ayé gbẹ̀ngbẹ̀ o.
Ẹjọ́ wúlò fún gbogbo wa.
Irọ́ ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, bẹ́ẹ̀ dèmi ń bà mí lẹ́rù.
Ẹ bá jọ báyìí lẹ́rù.
Ń bà mí lẹ́rù.
Torí pé ẹ bá ti gbọ́kànlé Olúwa, ojú kì yóò tì, bẹ́ẹ̀ ni ẹ̀rù kì yóò bá.
Ó tún kù kan.
Lólúwa Ọlọ́run rẹ wí.
Ó tún kù kan.
Èmi yóò gbé ojú mi sórí òkè wọn Níbo ìrànlọ́wọ́ mi yóò ti wá?
ìyá yóò yẹ jẹ́ ni. Ìyẹn ló popular.
Ìrànlọ́wọ́ mi yóò ti wọ Olúwa wẹ́ tó dòrùn ayé, orí sáàmù ní.
Ẹ mọ̀ pé lọ́lí máa bàbá mi jẹ́ last year.
Bẹ́ẹ̀ni.
Ó wá ń jẹ́ kí n máa rò pé, ah, ọdún yìí kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Àtúwà dọ̀bù.
Kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí o?
Torí pé rere ni Olúwa.
Àmọ́ mo fi gbàgbọ́ gbà bẹ́ẹ̀ ṣe sọ.
Bẹ́ẹ̀ ni, rere ni Olúwa.
Mo fi gbàgbọ́ gbà.
Bẹ́ẹ̀ni.
Ayé gbẹ̀ngbẹ̀, ọjọ́ ìbí yín kọjọ́ 2.
Bẹ́ẹ̀ni.
Èní ní 23.
Bẹ́ẹ̀ni.
Àsìkò tí máa jẹ́ káwọn èèyàn mọ̀ wípé lọ́lí màmá kan ló bí yín.
Nǹkan mẹ́ta ló nínú mi ń dùn sí, Aláàjì.
Ọyẹ sáà wò.
Ìkíní, ìpọ́jù mi rọjò bẹ́ẹ̀ dé.
Ọyẹ yẹn, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìkejì, mo ẹ̀ pàwọn yóò fún mi ní nǹkan ọdún. Ìkẹta, ìjọ ni màmá tó bí wọ́n pè wọlé pé òkè ìyá wọn ti pè wọlé, ó kí wọn fọ́jọ́ ìbí.
Ẹ rí i pé màmá tó bí gẹ́gẹ́ wọn àpè wọlé jọ yẹn.
Ẹ
Ìjọ náà làwọn yóò tó mọ̀ pé, ah, àṣẹ lọ́lí màmá kan ló bí yín.
Ṣẹ̀fẹ̀ pé ìyá kan ní bí yẹn.
Ẹ ìyá ẹ.
Ìgbà yá tí lọ́ọ̀lì màmá tó wá pè wọlé.
Irọ́, lọ́lí màmá àwọn ò lè pè wọlé ní tìǹgbà tí sàwọn ní ẹbí yín.
Ọ̀pọ̀lọpọ̀ Ẹ já mọ̀ wò bọ́.
A fẹ́ mọ ẹ tó bí yín.
Ẹ ìjọ ńlá mọ̀.
Ẹ bá ti pè yín.
Bẹ́ẹ̀ ni.
Torí mi bí mo ṣe máa yín sọ̀rọ̀ yìí, èmi ti wọ́ọ̀kì àwọn ìyá mi mẹ́ta kan, kódà gan mẹ́tẹ̀ẹ̀ta gan wọ́n tó jà sí yín ni. Àwọn yẹn kó tó máa ní èmi mo bí ayé bọ̀bọ̀.
Ẹ bẹ́ pé Tẹ́ máa ń jà sí wa yìí, ìwúrí tiwa, ọmọ gidi náà ń jà sí wọn, ẹ̀ jà sí àwọn tó mu tramadol kiri. Akí gbogbo lé o pé.
Mo rí pọ́jọ́ bí yín súnmọ́, inú mi wá dùn pé ọjọ́ náà ní yẹ̀yẹ́ yín. Ìjọ náà níjẹ́ káwọn èèyàn mọ̀ pé ṣé ẹ rí i pé lọ́lí màmá ò pé ní ìsìn, ṣé ẹ ti rí i pé ọ̀tọ̀ nìyá tó bí wọn. Ìyá wọn gangan láránṣẹ́ sí.
Nǹkan mẹ́ta lọ́lí máa bó ṣe ń jọ.
Ọ̀ọ̀.
Wọ́n fún mi ní nǹkan ọjọ́ ìbí gbàm.
Gbàmù.
Wọ́n send voice message, ẹ sì gbọ́dọ̀ play rẹ̀, wọ́n tún wá pè wọlé.
Mo gbọ́dọ̀ play ẹ̀.
Ẹ gbọ́dọ̀ play káwọn èèyàn gbọ́.
Ẹ wò mí, tí wọ́n bá type ẹ̀, kò yẹ òkè clear lójú mi o.
Òun wọ́n á pè wọlé.
Torí kò yẹ clear.
Yèyé Atáyé ṣe ó pè wọlé.
Ibi san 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 yẹn, ibi My san san.
San yẹn kìkì clear. My son yìí ò
Àbí bí my twin twin, máa fẹ́ jọ twin twin.
My son yẹn àwa dàbí my DNA.
Ẹ wo bí twins yẹn tó máa kọ twins, má dàbí ọmọ ẹlẹ́bẹ̀ tuẹ̀ tuẹ̀ tuẹ̀, kí ló kó ní ọmọkùnrin lọ́kọ̀ tuẹ̀ tuẹ̀ tuẹ̀.
Kí Daniel ní.
Ẹ jẹ́ àwọn ará ilé kan lè
A kí gbogbo ilé pé a tún ti dé sórí ètò yín, ètò wa, ètò current affairs. Akẹ́yìn bàbá wa, ẹ̀yìn màmá wa, pé a kú ọ̀sẹ̀ tuntun, àsìkò ọ̀sẹ̀ tó kọjá lọ náà.
Bóyá lílẹ̀ wà ní, bóyá lẹ́nu iṣẹ́ ni, bóyá nínú ìrìn àjò ni.
Gbogbo ibi tó bá ti ká mọ́.
A tún ti dé sórí ètò yín, ètò wa. Wá kí gbogbo àwọn múmìnì àti múmìnì òdodo pátápátá pé a kú òǹgbẹ ọbẹ̀ náà, kí gbogbo àwọn Christian, àwọn ẹlẹ́sìn onígbàgbọ́ wípé a kú àwọn ẹlẹ́ǹtì àti lọ lágbára ọlọ́ọ̀bá òkè yóò gbàdúrà gbogbo wa o.
Àmín.
A tún ti dé sórí ètò yín, ètò wa, ètò current affairs. Orúkọ tèmi náà ní Bímbọ́ Ọlágbẹ́tù ògèmọ̀ sí ayé bọ̀ bẹ́ẹ̀. A kí matron wa o, ta kí ìyá gbogbo wa pé a kú àsìkò yá, kí gbogbo àwọn ìyá pátápátá o àti gbogbo bàbá pátápátá pé ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa lẹ́ẹ̀kan sí i.
Tó ẹ̀yin èèyàn, èmi náà kì í kú múra sílẹ̀ o pé a kú ìmúrasílẹ̀ yẹ̀yẹ́ tá a fẹ́ fàyè bọ̀bọ̀ ṣe, torí pé tó bá dọjọ́ bí wọn gangan láàmọ̀ pé lọ́lí màmá kọ́ ló bí wọn.
Ẹni bá ti gbẹ̀kẹ̀
Màmá wọn gangan, màmá wọn gangan, màmá wọn gangan jáde, màmá wọn gangan jáde jọ ọjọ́ bí gan lẹ́tọ̀ọ́ wa mọ ta ló bí ayé bọ̀bọ̀, torí pé màmá wọn ti ready, wọ́n ti ra sọ.
kò gbọ́dọ̀ bẹ̀rù, kò gbọ́dọ̀ fòyà. Ìwà kọrin òbí fún yín jọ, ó ní ẹni bá ti gbọ́kàn lólúwa kò gbọ́dọ̀ bẹ̀rù, kò gbọ́dọ̀ fòyà, kò gbọ́dọ̀ ṣojo rárá, ìsojo.
Èmi náà bẹ̀rù ebi ìyá yín ọ̀yọ́jú jọ náà. Ṣé bẹ́ẹ̀ ṣe wá sọ pé ìyá tó wá bí yín tí ẹ bá wá jáde, ẹ kí lẹ́ wàá sọ?
Ẹ̀yìn.
Ṣé ẹ jẹ́jú wọn ni?
Ṣé tó bá jáde, ẹ̀yin lọ́rọ̀ kù sí lọ́wọ́ àwọn ìṣe báyìí, àwa ti mẹ́ntì yóò jáde, wọn dojú tí wàá rí.
Ọ̀rọ̀ wa dàbí ìgbà tá à ń sọ̀rọ̀ ètò ìdìbò.
Ìsọjọ́ ìbí gan, wọn àdojú tí wàá rí, ká tó sọ pé ọjọ́ ìbí.
Tó ẹjẹ́ adélé ṣe OEA nígbà bá padà dé kẹ̀jẹ́ àtẹ̀wájú.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìt ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Á kí gbogbo àwọn ìyá wa tí wọ́n ti wọlé tó ayé gbẹ̀gbẹ̀.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Ṣé ẹ ti kí àwọn ará ilé tán? Torí èmi náà fẹ́ kí àwọn èèyàn o.
Mo ti kí wọn tó, àti tinútinú ni mo fi kí wọn.
Lẹ fi kí gbogbo wọn.
Tinútinú tọkàn mi.
Torí èmi náà fẹ́ kí àwọn ará ilé.
Ṣùgbọ́n Ẹ má jẹ́ ẹ kò lè dín kan lọ́wọ́ nígbà tí ṣe ọ́fíìsì ti yàn tọ̀.
Ìwà fẹ́ kíkan ó dì kan lọ́wọ́.
Àga tiwa ọ̀tọ̀.
Alájàbùnmi náà ń gbọ́ wa lọ́wọ́, alájàbùnmi náà ń gbọ́ wa lọ́wọ́.
Ẹ jẹ́
Àbó kí alájàbùnmi, ṣé kí n máa kí àwọn yẹn tèmi lọ?
Kẹ́ ẹ tó kí wọn.
Bíbélì ní mo mọ àwọn tèmi, àwọn tèmi náà sì mọ̀ mí.
Alájà, kẹ́ ẹ tó kí wọ́n, jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ tèmi. Alájà Bùnmi, ọ̀túnla bẹ́ẹ̀dẹ̀ mi ò, mo fẹ́ gba nǹkan ọjọ́ bí èmi kó tó di ọ̀túnla, mo fẹ́ gbà lónìí.
Ah, ibọ̀ tó la bẹ́ẹ̀ dè.
Ẹ bẹ́ẹ̀ tí má gbà lónìí, ìnira sọdún ní alájì, ìnira sọdún, ìràdí ọdún, á jẹun, á jẹun ọjọ́ bí.
Ẹ fẹ́, ah, ọjọ́ bí jẹ́ àárọ̀ tó la.
Ẹ ó jẹ́ àárọ̀ ọ̀túnla. Alájà Bùnmi, Grandma àfin ebi ya kẹlẹ sọ pé ìmọ̀ ya yín ẹ wà mẹ́gbẹ̀ẹ́ á níyà tó tó 20.
Ọ parí, ta ló sọ pé ní yàyà yàyà àyà yàyà.
Grandma àfin, ẹ bẹ́ẹ̀ bá ń gbọ́ wa, nǹkan ọjọ́ ìbí ayé bọ̀bọ̀ ọmọ yín.
Sọ̀rọ̀ ni ẹ tó bí sọ ẹ tó ti dọmọ girama àfin.
Ọ̀dà ètò àgbẹ̀ mi wọ̀ Mr. Alaba, ẹ tó wá gbègbè sáwọn tó bàbá yín Mr. Alaba, nǹkan ọjọ́ bí wa, ẹ bá fi ránṣẹ́ alájú wa lẹ́nìkan. Mọ́mí wa náà ni ẹ bẹ kú ní pé ẹ fẹ́ mọ mọ́mí tó bí wa.
Bẹ́ẹ̀ ni.
Bóyá mọ́mí wa yẹn náà ni ó yọjú pàwọn làwọn bí wa. Mọ́mí wa tí wọ́n àwọn náà support Ramadan.
Ayo.
Tẹ́níkàlá jùmọ̀ dárúkọ àwọn.
Àwọn tí mo gbọ́ yín báyìí.
Mọ́mí tọ́lọ́hún mọ̀ tẹ́ ẹ mọ́ra yín.
Ẹ ti jẹ́ ẹ tẹ wọ́n ti mọ rẹ́rìn bẹ́ẹ̀ tó ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ẹ mọ̀ pé bọ́ọ̀ṣì lọ́nà fẹ́ support Ramadan. Ẹ jẹ́ mọ̀ pé dísìn báyìí. Èwo náà kí ni mọ̀ kí lálàjà fún mi àṣẹ ti ṣe wáyé kí ẹ wá kí ẹ yé mi.
Mọ́mí wa tán ní alájẹ mọ́ dárúkọ.
Àdídì sí báyìí wọn fún mi lórúkọ kankan, ìwà amókọ tá a fi dúpẹ́ lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ tó ṣe ń sọ̀rọ̀ wọ́n tún ti mọ rẹ́rìn.
Ẹ tọ́ lọ mọ̀ tó náà sì mọ̀ra rẹ̀.
Kí lẹ rò débi, kí lẹ tó rò débi tiwọn?
Ara mọ́mí wa náà ni.
Pé kí ni?
Àwọn ẹ̀yin kan ní nǹkan ọjọ́ ìbí mi.
Ìwọ ọjọ́ bí Ẹ ti fẹ́ máa fọjọ́ bí halẹ̀ mọ́ mi o.
Ẹ̀yin lẹ sọ pé ìyá kan ni ó yọjú. Ìyá 20 ni ó yọjú.
Ẹ ti fẹ́ máa fọjọ́ bí halẹ̀ mọ́ mi o.
Àgbà ẹ̀jẹ̀ yìí fi
Ó sì fẹ́ máa dùn mẹ́. Kí ládé tẹ̀ ẹ̀ pé tẹ̀ ẹ̀ lọ sọ́dọ̀ ìyá yín gangan?
Ọ̀dọ̀ yá wa.
Ìyá yín gangan.
Number one.
Ìyá yín gangan gangan gangan. Ṣé matron ló bí yín ni?
Alájí ṣe.
Sáà ní abí yín.
Tí a bá sọ̀dọ̀ la ẹ̀ máa wá DNA kiri ni. DNA DNA máa yọjú fún rẹ̀ níjọ́ Wednesday.
Mo tún ti ra gọ́bù mi.
Wọn ní tẹ̀tẹ̀ fi kà voice message náà fi ránṣẹ́ pé ẹ kọ̀ bọ̀ alájẹ́ bá wa fà wọ́n ọmọ mi lẹ̀ o.
Tó a kí gbogbo ẹ̀yin ìyá wa pé ẹ káàbọ̀ sí orí ètò, ẹ káàbọ̀ sí orí ètò.
Pátápátá o, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni.
Alájàbùnmi àti ìyá àwọn bọ́ìsì, àǹtí Mọ́dínà Olúọdẹ.
Olúọdẹ in general.
Olúọdẹ QH Radio.
Akíwọn.
Àlọ́jọ́ kan lẹ́nìkan bí mi léèrè, wọ́n ní bò ló ṣe jẹ́ pé ẹni tí ò gbọ́ Yorùbá la fi ṣe Olúọdẹ.
Ẹ tó mọ bó ṣe ń kí ìbọn.
Wọ́n ẹ̀ mọ oníṣẹ́ tó mọ bí ẹnu ò bá ṣe rí.
Ẹnu bá ṣe rí, wọ́n mọ sáìsì ẹnu ìbọn.
Mọ́lẹ́yìn ni ẹ̀ ń rò pé ẹ̀yin lẹ́ ń rò pálá jẹ́ pé ìyá àwọn bọ́ìsì ò gbọ́ Yorùbá. Mo rò pé mo ṣe mọ̀ pé nù Alájà Bùnmi náà ti máa ń gbọ́ gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
A kí ìyá àwọn bọ́ìsì.
A kí wọn káàbọ̀.
A kí ẹ pé wọ́n káàbọ̀. A kí Alájà Bùnmi, a kí wọn pé wọ́n káàbọ̀.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ kí grandma àfin gangan gangan gan, grandma wa.
A kí wọn káàbọ̀.
Ìyá wa ni wọ́n. A kí grandma àfin wípé wọ́n káàbọ̀ sí orí ètò.
Bẹ́ẹ̀ni.
Tó bákan náà la kí Mr. Alaba, a dẹ̀ kí ẹlẹ́gbọ̀n àgbà Mr. Ayékòótọ́, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà. Bí a ṣe sọ ọ̀rọ̀ yìí, a ti sọ, a tún máa tún sọ, a ti sọ, a tún máa tún sọ. A kí senior prophetess
Mama J.
Ẹnì kí mama, ẹnì kí senior prophetess Mama J, ẹnì kan máa fún yín nìkan ọjọ́ bí, ẹnì wọ́n máa fún yín nìkan ọjọ́ bí.
Ẹ̀yin wí, àwọn ò ní gbà.
Ọkọ̀ ìwé senior prophet Mama J wọn ní gbọ́.
Ẹ̀yin wí.
Wọ́n máa ní, "I pray in the name of the Lord, in the Jesus name I pray on the Lord." The Lord wọn kàn máa gbọ́ ní ọ̀rọ̀ wọn. Gbogbo kan ikú jẹ́ ẹ̀sùn èmi gbọ́, the Lord nìkan wọ́n máa gbọ́. Tó akí senior prophetess Mama J pé wọ́n káàbọ̀ sí orí ètò. Bákan náà ìyáàfin Monique Akínpẹ̀lú, Akíyín pé ẹ káàbọ̀ sí orí ètò.
Akínpẹ̀lú.
Akí Mrs Ọmọtọ́lá Ọlánrewájú, akí Dickiness Ọláìdé Adídèjì, akí Mrs Adébùkọ́lá láti Canada, Alájà Daudu ìyá àdínní wa, Akí wọn.
Akí wọn.
Akí ìyá Èkìtì o, Mọ́rẹ̀mí Àjànsòrò.
Top striker.
Akí Mr Moses D1 láti France.
Akí wọn.
Akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà. Tó ǹjẹ́ bí àwọn èèyàn bá tún ṣe ọmọ jagun láti Libya, àwọn jagun tiẹ̀ ti ń tẹ happy birthday. Àwọn tí ń tẹ̀ sí in advance, wọ́n happy birthday in advance. Akí wọn. Adẹ̀kí Mr Kọ́láwọlé Ṣítù láti United Kingdom, àwọn náà ti wọlé sí orí ìlà.
Akí wọn káàbọ̀.
Báwọn èèyàn bá tún ṣe ń wọlé, á jẹ́ kí ẹ máa gbọ́. Ẹ jẹ́ ká lọ sórí ètò tá a gbé wá gan. Ẹ jẹ́ ká tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ jẹ́ ká tú ètò tá a gbé wá, ká lè jẹ́ kẹ́yìn èèyàn kẹ́ ẹ mọ nǹkan tó lọ. Mrs Títílayọ̀ Òtí látàkùrẹ́, àwọn náà ti wọlé.
Akí wọn, kí wọn káàbọ̀.
A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Ok, Ẹ já kọ́ lọ mú láti ibi ìròyìn ti Kwara tá a sọ yẹn. Ẹ̀mí èèyàn méjì tó bọ́ lọ́wọ́ àwọn agbébọn ní Kwara.
Ọbọ.
Ayé gbẹ̀ngbẹ̀, bí mo ṣe gbọ́ nìyẹn o. Ìròyìn tó jáde, bó ṣe fò fẹ̀rẹ̀ jáde, ó ní ẹ̀mí èèyàn méjì ó ló tó bọ́ o lọ́wọ́ àwọn agbébọn ní Kwara. Ọ̀rọ̀ dìbò lọ kó yá mi bí àwọn agbébọn ṣe kọlu Gbúdù Gbúgbù níjọba ìbílẹ̀ Ẹ̀dù nípínlẹ̀ Kwara. Ìṣẹ̀lẹ̀ náà wáyé ní alẹ́ ọjọ́ Àìkú, ọjọ́ 22 oṣù kejì, ayégbẹ̀ngbẹ̀, ní alẹ́ àná Sunday. Ah, again.
Again.
Ọdún 2026, ní nǹkan bí aago 8 alẹ́. Gẹ́gẹ́ bí ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ ṣe wí, Ọ̀gbẹ́ni Ganiyu Ndako, ọmọ bíbí ìlú Gbúgbù, ó sọ pé gbogbo ìlú náà ló pa rọ́rọ́ lálẹ́ àná. Ó ṣàlàyé pé ṣàdédé làwọn gbúrò ìbọn tó ń dún ní kíkankíkan, tí àwọn èèyàn sì ti ilẹ̀kùn mọ́rí nígbà tí àwọn míì sá wọ inú igbó lọ. Ndako fi kún pé wọn ò tí ì mọ iye àwọn èèyàn ìlú náà tí wọ́n jí gbé, ṣùgbọ́n èèyàn méjì ni wọ́n ṣekú pa, tí ọmọ kékeré kan sì fara pa. Títí di àsìkò yìí tí wọ́n ń kó ìròyìn jọ, àwọn agbófinró wọn tí ì sọ nǹkan kan lórí ìṣẹ̀lẹ̀ náà. Àwọn oníròyìn wọ́n kàn sẹ́ tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, Èjìrẹ́ Adéyẹmí tó, ṣùgbọ́n kò tí ì sọ nǹkan kan torí ìṣẹ̀lẹ̀ náà títí di àsìkò náà tí wọ́n kó ìròyìn náà jọ. Ọ̀gbẹ́ni Aliu Ndako ó wá pàrọwà síjọba àpapọ̀ àtijọba ìpínlẹ̀ Kwara láti ran àwọn lọ́wọ́ nípa kíkó àwọn ọmọ ogun sọwọ́ sí agbègbè náà. Àyíbọ̀bọ̀ sọ yẹ kí wọ́n ṣẹ̀ máa bẹ ìjọba pé kí wọ́n kó ọmọ ogun ránṣẹ́ látijọ́ tó ti ń ṣẹlẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀? Ìròyìn sọ pé láti bí oṣù mélòó kan sẹ́yìn ní ìlú Gbúgbù níjọba ìbílẹ̀ Ẹ̀dù ní ìpínlẹ̀ Kwara ló ti ń fojú winá ìkọlù àwọn agbébọn. Wọ́n lélẹ́yìí ò ṣe alákọ̀ọ́kọ́. Ní ọdún tó kọjá níjọba ìbílẹ̀ náà, wọ́n tún kéde níbi tí gbajúgbajà ọjà ìlú náà tí gbogbo èèyàn ń pè ní ọjà Gbúgbù, wọ́n ní ó pa rọ́rọ́ nítorí ìbẹ̀rù ìkọlù àwọn agbébọn tó ṣẹlẹ̀ ńgbà yẹn. Gbajúgbajà ọjà náà, ibẹ̀ làwọn èèyàn máa ń ná yíká ilẹ̀ Nàìjíríà àti láwọn apá ilẹ̀ olómìnira Benin, ìyẹn ní Benin Republic. Ó jẹ́ gbajúgbajà ọjà eléyìí tó tóbi nípínlẹ̀ Kwara. Láìpẹ́ yìí ni àwọn agbésùmọ̀mí tó kọlu ìlú Basitagi lágbègbè náà, níbi tí wọ́n ti jí èèyàn méjì gbé, tí wọ́n sì yìnbọn pa olórí ikọ̀ fìjìláńtì agbègbè náà. Ìlú Gbúgbù ó wà lábẹ́ Láfíàgì Emirates níjọba ìbílẹ̀ Ẹ̀dù nípínlẹ̀ Kwara. Ayé gbẹ̀gbẹ̀, kó tó nípa lọ sórí ìròyìn mi, ẹ jẹ́ àkọ́kọ́ sọ kankan nípa eléyìí tó wà ń ta yìí.
Alájà àti sọ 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 àní dákẹ́ náà.
Èyí tó fi yani lẹ́nu ni pé tán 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 ohun tó lélẹ́yìí.
Kí ni Kí ni àwọn alákòóso ìpínlẹ̀ Kwara, kí ni wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ nípa Kwara, Kwara, Kwara yìí?
Eléyìí tó ṣẹ̀ ṣẹlẹ̀ ní báyìí.
Gómìnà ìpínlẹ̀ Kwara, àwa ó rọ̀ wọ́n ni, torí pé a lè mọ̀ sọ wípé àsìkò ọ̀sẹ̀ la máa bá gómìnà jà àbí la máa sọ ọ̀rọ̀ òdì sáwọn aláṣẹ ti ìpínlẹ̀ Kwara.
Ó ga o.
A ó rọ̀ gómìnà ìpínlẹ̀ Kwara, ó sì bẹ̀ wọ́n ni wípé ká má gbàgbé o wípé ipò tí wọ́n wà kìí ṣe iṣẹ́ ọwọ́ wọn, ìwà wọn Àbíwèé tán ká ló gbé wọn débẹ̀.
ló gbé wọn débẹ̀.
Àwọn tí wọ́n ń pa yìí, ká má gbàgbé pé àwọn ni wọ́n dìbò tí wọ́n fi débi tán dé o. Ipò tí wọ́n sì wà, ipò láti dáàbò bo àwọn aráàlú ìpínlẹ̀ Kwara ní, kì í ṣe pé láti dáàbò bo ara wọn, ìyàwó àtàwọn ẹbí wọn nìkan. Kì í ṣe wípé láti dáàbò bo ara wọn, ìyàwó wọn àtàwọn ẹbí wọn nìkan o, láti dáàbò bo aráàlú ni. Toró ṣe ní láàánú pé àtìgbà tí àwọn ìṣẹ̀lẹ̀ báyìí ti ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara, àfi ọjọ́ kan gbọ́ nínú ìròyìn pé gómìnà ìpínlẹ̀ Kwara wọ́n tiẹ̀ lọ visit ààrẹ orílẹ̀-èdè láti sọ nípa insecurity tìpínlẹ̀ nípínlẹ̀ Kwara bó ṣe ń lọ sí òkè sí i, láti jẹ́ kí wọ́n bá wọn order àwọn soldiers àbáwọn army láti lọ secure ẹ̀mí àwọn èèyàn níbẹ̀. Ṣódìgbà tí àwọn aráàlú bá tó Sátán ní ìlú Kwara?
Kódà wọn lọ́pọ̀lọpọ̀ ibẹ̀ báyìí wọ́n ló ti dahoro.
Kí gómìnà tó mọ̀ wípé wàhálà ti ṣẹlẹ̀ nílùú, kí gómìnà àti àwọn DPO, kí DPO kan bá wa wá nǹkan ṣe sí ẹ̀mí àwọn aráàlú ń ṣòfò. Nígbà táwọn yẹn bá ń lọ tán bọ̀ tó kàn wọn ò balẹ̀, tó wá jẹ́ pé Àwọn tá a dìbò fún nìkan lọ́kàn wọn balẹ̀ nínú ìlú, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ṣé bó ṣe ń pààyàn lójoojúmọ́ ní táwọn tí agbára wà lọ́wọ́ wọn, àwọn gómìnà, ṣé ń tán lé ní bí wọ́n ṣe wọlé ẹlẹ́ẹ̀kejì ní àbí èwo? Ṣé bó yẹ kí wọ́n máa lé bí ẹ̀mí àwọn aráàlú bí ó ṣe wà sífà ló yẹ ká máa lé bọ́ọ̀kà àwọn aráàlú ó ṣe balẹ̀ nínú ilé, nínú ìrìn àjò wọn, níbi iṣẹ́ wọn ni? Òní Kwara, ọ̀la Kwara, láti November, December, bá a ṣe ń gbọ́ ìpànìyàn ní Kwara, Kwara, Kwara nìyẹn. Ó sì ń ṣe mí láàánú fún àwọn ọmọ ìlú Kwara State náà wípé kò sí ètò jáde tó ké gbàyàkú tiẹ̀ pariwo jáde pé
Wọ́n tiẹ̀ sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ ọba tán lè sọ. Mo rò pé àwọn náà ti mọ̀ pé ìjọba o, ẹni pé kódà gẹ́nu ìròyìn ó tún jẹyọ, wọ́n ní ara wọ́ síjọba, ìjọba àpapọ̀ àti ti ìpínlẹ̀.
Torí pé Òun làwọn náà ń rawọ́ ní ìsìn.
Tí ó bá jẹ́ pé àwọn ìjọba náà kàn jẹ́
àwọn tó ń rawọ́ síjọba yìí, ẹ má gbàgbé pé àwọn ni wọ́n dìbò fún yín.
Àbí?
Ìtọ́ wá ń dùn mí jù náà ni pé, Aláàjì, nígbà tí káàpẹ́ bá bẹ̀rẹ̀, á tún ráwọn èrò lẹ́yìn wọn.
Ẹ wo tẹ́ ló ṣẹlẹ̀ ní ADC tẹ́lẹ̀ rí ní Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ ni.
Ṣe é pé tẹ́ fojú rí mẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, á tún ráwọn èèyàn tí wọ́n tún máa tẹ̀lé wọn lẹ́yìn fún campaign. Wọ́n ti gbàgbé tó ń ṣẹlẹ̀ àti gbàgbé tó ń ṣẹlẹ̀ sí wọn pé àwọn tá à ń tẹ̀lé fún campaign, nígbà tó bá tún wọlé tán, wọ́n mọ̀ bọ́n ṣe ń gáìdà, wọ́n mọ̀ bọ́n ṣe ń dáàbò bo ara tiwọn la ṣe ń rọ̀ wọ́n àwọn ìjọba yìí pé ẹ má jẹ́ kó jẹ́ para tí nìkan lẹ́mọ̀ dáàbò bo àtìyàwó àtàwọn ọmọ. Àwọn aráàlú tó dìbò fún yín, ẹ jẹ́ ká wá bá ṣe ṣe ìdáàbò tó tọ́ àti tó yẹ fún wọn, ìdáàbò tó tọ́ àti tó yẹ fún àwọn aráàlú tí wọ́n dìbò fún yẹn. Má jẹ́ kó jẹ́ gbà tí àsìkò campaign bá tó lẹ́tọ̀ọ́ rántí àwọn tá à ń sọ yìí, nítorí pé ó kù díẹ̀ káàtó nígbà tí wọ́n máa ń pààyàn ní gbogbo ìgbà nípínlẹ̀ Kwara, tá a sì rí gómìnà Kwara kó tiẹ̀ jáde kó sọ̀rọ̀.
Ẹ wo iye oṣù tá a ti ń tẹnu mọ́rọ̀ ìpànìyàn.
Láti ọdún tó kọjá lọ.
Látọdún tó kọjá lọ, kódà ọdún yẹn kò tí ì fẹ́ parí kan tá a ti ń tẹnu mọ́rọ̀ náà.
Ìṣẹ̀lẹ̀ ìpànìyàn tí ó ti pọ̀ jù nípínlẹ̀ Kwara. Ó sì wù mí kí àwa Yorùbá kẹ́ ẹ jẹ́ ká dìde. Ìpínlẹ̀ Kwara, Yorùbá wà níbẹ̀ o. Tá a bá ń sọ pé ẹ ìbáwọn Haúsá ni, Yorùbá wà níbẹ̀ o. Mọ̀kànmọ̀kàn ló yẹ nǹkan o. Àwọn tó ń kan lónìí tàbí wá pé wọ́n ṣe Yorùbá, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n o. Ó yẹ káwọn ìjọba wa kí wọ́n bá wá nǹkan ṣe sí i. Ọ̀pọ̀lọpọ̀ wọn, bí wọ́n ṣe win ìbò, bí wọ́n ṣe win ìbò ni wọ́n ń lé kiri. Ẹ jẹ́ ohun tó ṣẹlẹ̀ l'Àbújá, ìbò tí wọ́n dì ní Sátidé, torí pé ADC wọn à wọlé, wọ́n ti ń pariwo kiri. Ó ti fi hàn wípé ipò ní ọ̀pọ̀lọpọ̀ ń lé ẹ̀, wọn àjà fún ẹ̀mí aráàlú, ipò ni wọ́n ń lé. Tí máa wo gbogbo àwọn tó wà ní, pàápàá jùlọ ní ADC nísìn, ojú máa ń gbà mí ti fún Aláàjì àwọn tó ti ṣèjọba rí, tó ti kówó ìlú jẹ rí ni. Kí ló dé tí ẹ jẹ́ káwọn ọ̀dọ́ tí wọ́n parí iléèwé, tí wọ́n mọ̀ nípa òṣèlú, kí ló dé tí ẹ jẹ́ káwọn ọ̀dọ́ káwọn náà kóra wọn jọ nírú pátì irú ADC yẹn?
Àwọn ọ̀dọ́ ẹlẹ́jẹ̀ tútù.
Ó ṣe jẹ́ pé ẹ̀yin bàbá tó jẹ́ pé ẹ ti wọ 70, wọ 80, 60, tẹ́ ẹ ti ṣèjọba rí, ẹ ti ṣe mínísítà rí, ṣe gómìnà rí, ṣe vice president rí, èyí náà lè tún kóra ẹ jẹ́ pé ẹ tún bọ̀ wá rúlù wá lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé wọ́n lose polling station, wọ́n lose ní Àbújá, ẹ wá tó ń jáde, ẹ ń pariwo jáde. Meanwhile, kò sí kankan tó sọ̀rọ̀ nípa ìpànìyàn tó ń ṣẹlẹ̀ ní Kwara State, ṣùgbọ́n wọ́n ń sọ nípa election tí wọ́n lose níjọ́ Saturday l'Àbújá. Ààrẹ tó jáde kó sọ̀rọ̀ nípa ìpànìyàn ti Kwara State. Gbogbo àwọn tó ń pera wọn ní activist, ààrẹ wọn kan jáde kan sọ̀rọ̀ nípa ìpànìyàn ti Kwara State, ṣùgbọ́n à ń sọ̀rọ̀ nípa election tí àwọn party kọ̀ọ̀kan tí wọ́n lose níjọ́ Saturday. So ètò ìdìbò jẹ́ wá lógún ju ẹ̀mí àwọn èèyàn lọ. Lọ́lọ́ tá a wà yìí, àwọn kan nínú ẹkún, nínú ìlà ìlò ni wọ́n wà báyìí ní Kwara State. Ọ̀pọ̀lọpọ̀ gan ti filé sílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ti sá lọ tó rọ́kùn ò balẹ̀. Wọn tún mọ tí ó tún ṣẹlẹ̀ kílẹ̀ tó ṣú, wọn mọ tí ó tún ṣẹlẹ̀ tílẹ̀ bá ṣú àti kílẹ̀ tó mọ́. Àwa ń rawọ́ ẹ̀bẹ̀ ni fún ìjọba ìpínlẹ̀ Kwara State àti ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ bá wa wá nǹkan ṣe tí ihun tó ń ṣẹlẹ̀ ní Kwara State, kí ìjọba àpapọ̀ ká bá wa kán tiẹ̀ visit ibẹ̀ òkan mọ́ tó ń ṣẹlẹ̀. Torí Aláàjì, ẹ má jàgbá tí campaign bá dé, state kọ̀ọ̀kan làwọn ìjọba àpapọ̀ mọ̀ visit o.
Àsìkò gbà yẹn ẹ̀ẹ́dẹ̀ wà nídìí pé àwọn agbébọn kódà wọn ní wọn ní yọ ẹnìkan wọn ní yọ ẹnìkankan lẹ́nu.
Tí campaign bá dé, ẹ mọ̀ rí wọn Ní every state fún campaign o.
Ajínigbé ò dẹ̀ ní disturb wọn.
Wọn dẹ̀ ní disturb wọn.
Àti Zamfara o, àti bolójìnà jù Maiduguri o.
Gbogbo àwọn tó dẹ̀ ń pa yìí, àwọn tí ò ní nǹkan kan lọ́wọ́ tó ń wá jíjẹ mímu kiri ni.
Ebe rínú ọjà àti Ẹ̀rí àwọn ọjà oko tí wọ́n ná, Ibẹ̀ náà ti lọ ń gbẹ̀mí àwọn èèyàn.
Wọ́n dẹ́mi wọn légbodò. Ọjà oko bẹ́ẹ̀ ni. Ẹ ti lọ ń gbẹ̀mí àwọn ilé alámọ̀ lẹ́tí lọ ń pa àwọn èèyàn dànù. Kíjọba bá wa wá nǹkan ṣe sí i. Ẹ̀mí àwọn èèyàn ń ṣòfò lọ, kí bá wa wá nǹkan ṣe sí i. Àtẹ̀wà ríròyìn gidi kankan gbọ́ mọ́ ní Nàìjíríà. Ká tó gbọ́ ròyìn gidi mẹ́ta, á ti gbọ́ ètò kù díẹ̀ ká tó bíi 10 lórí ọ̀rọ̀ ìpànìyàn, ìpànìyàn, ìpànìyàn náà ni. Ó ṣe ní láàánú pé ìpànìyàn, wọ́n ń pa àwọn ọmọ Nàìjíríà nílùú Kwara. Àwọn tó a dẹ̀ ń pè lórí torí ẹ election tí wọ́n lose ìjọ Saturday ni wọ́n ń sọ̀rọ̀ lé lórí.
Ìyẹn ṣé àwọn APC?
ADC.
Ah.
Torí pé wọ́n lose ní Abuja election jọ Saturday, òun náà sọ̀rọ̀ lé lórí pé àwọn lose.
Ah ah.
Wọ́n rig election, ṣùgbọ́n ẹ lè jáde kẹ́ ẹ sọ̀rọ̀ against èyí tó ń ṣẹlẹ̀, bó ṣe ń pa àwọn èèyàn. A ti rí i pé ipò ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti jẹ tẹ́lẹ̀ ni wọ́n tún ń lé, torí pé owó wà ní òṣèlú. Ipò ní gbogbo wọn ń lé. Mo máa ń sọ fáwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ pé ẹ jẹ́ kí a lajú wa. Gbogbo àwọn tó ń fò láti pátì kan síbòmí, ẹ jẹ́ ká wo record wọn nígbà tó tiẹ̀ wà nípò, ǹjẹ́ ṣé wọ́n ṣe dáadáa bí? Ẹ jẹ́ ká fi dáadáa tí wọ́n ti ṣe rí ká fi máa jọ́ọ̀jì wọn. Ṣé Dino Melaye tó sá lọ sí ADC tẹ́jọ́ ń kágbádá sọ́nù kiri, ẹ jẹ́ ká béèrè pé dáadáa wo ló ṣe rí fáwọn ọmọ ìlú ẹ̀? El-Rufai tó táwọn náà sá lọ sí ADC tẹ́tù wà láhàámọ́ Kí dáadáa wo náà ṣe rí fáwọn ọmọ ìlú?
Ìmọ̀ náà wà láhàámọ́ nìsín.
Àtíkú Abubakar, dáadáa wo náà ṣe rí? Rauf Arẹ́gbẹ́ṣọlá, dáadáa wo ni wọ́n ṣe rí mọ́tò wà nípò gómìnà àti ipò mínísítà fún 16 years? Àwọn kan bẹ̀rù ẹ̀ka mọ̀ bẹ̀rẹ̀ wa léèrè. Kì í ṣe pé wọ́n tún wá máa fi ọ̀rọ̀ ẹnu tàn wá, ìjọba tó wà ń bẹ̀ ò dáa, àwa aláṣẹ lè dáadáa. Ẹ mọ̀ jẹ́ ká máa tàn wá mọ́ láti gbà tá a ti Ẹnìkan kò dánú àwọn.
Kankúfẹ̀ gbà pé ẹnìkan kan ò dánú àwọn.
Àgbà tá a ti bẹ̀rẹ̀ ọ̀tọ̀ òṣèlú pa àgbéjọba alẹ̀ yìí tó ti bẹ̀rẹ̀ látòrí bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, ọ̀rọ̀ kan náà gbogbo ọmọ ń sọ: àwọn ìjọba yóò dá, àwa láṣẹ dáadáa, ìjọba yóò dá, àwa láṣẹ dáadáa. Bẹ́ẹ̀ náà bá débẹ̀, yóò tún wá burú ju àwọn tó tún wà ń bẹ̀ lọ títí títí tí tá a fi débi tá a wà lónìí. Ẹ̀yin tẹ́ ti wá ṣèjọba rí, yálà wọn dà PDP ni o, àtàtọ́ tún ṣèjọba lọ́dọ̀ APC, Rauf Arẹ́gbẹ́ṣọlá, ẹ ṣèjọ, ẹ ṣe mínísítà, ẹ ṣe gọ́vnọ̀ 8 years, ẹ ṣe mínísítà 8 years, ẹ rí kankan gidi kankan ṣe. Ẹ wá lọ, ẹ tún wá cross lọ sí ADC torí pé wọ́n rí mínísítà, ẹ rí pò ní APC. Alhaji ká ní Rauf Arẹ́gbẹ́ṣọlá rí pò ní APC, kò ní lọ o. Ká ní El-Rufai rí pò ní APC, kò ní lọ o. Èyí nílẹ̀ tí wọ́n á campaign sí pé àwọn ìjọba tó wà ń bẹ̀ ò dáa, ẹ̀yin lẹ̀ ń bọ̀ wá ṣe dáadáa. Bẹ́ẹ̀ àwa ọ̀dọ́ sì tún sáré tẹ̀lé wọn. Ó wá dàbí pé ìyà yẹn gan ti wá tẹ́ wa lọ́rùn. Àwọn ọ̀dọ́ wa ń ṣe bí ẹni pé àìsàn orílẹ̀-èdè Nàìjíríà mọ̀. Gbogbo àwọn kan báyìí gan, orílẹ̀-èdè Ghana gan, wọn ní fààyè gbà á. Àwọn tó ti ṣe ìjọba tó ti kówó jẹ. Ó ṣe jẹ́ pé nígbà tó wọ́n á dìbò l'Àbújá lásán tí wọ́n lose, ẹ wá ń sọ̀rọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n ìpànìyàn tó ń ṣẹlẹ̀ ní Kwara tó gbéjọ Sunday náà ló ṣẹlẹ̀, wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀.
Ẹ̀yin aráàlú tó ọ̀rọ̀ rèé o.
Abẹ́jọba o, a sì rí àwọn ìjọba ìpínlẹ̀ àti àpapọ̀ kí bá wa dìde sórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Kwara, kí bá wa wá nǹkan ṣe sí i. Ẹ̀mí àwọn èèyàn ń lọ lójoojúmọ́, ẹ̀mí àwọn èèyàn ń ṣòfò lójoojúmọ́. A sọ pé kì í ṣàrúgbó náà ń pa jù, àwọn ọ̀dọ́ náà ń pa. Ṣé tó máa rún gbogbo òlù tán, tásìkò campaign bá bẹ̀rẹ̀, tá lè fẹ́ lọ campaign fún níbẹ̀? Ṣé ilé alámọ̀lẹ̀ fẹ́ wọ̀ tẹ́ mọ̀ jáde pé ti campaign ni? Àwọn tẹ́ fẹ́ campaign fún náà ni wọ́n ń padà nù. Kíjọba ìpínlẹ̀, ìjọba àpapọ̀ ká bá wa dìde. Àwọn aráàlú fẹ́ràn lọ́wọ́ wọn. Àwọn ìpínlẹ̀ Kwara fẹ́ràn ìrànlọ́wọ́ ìjọba láti bá wọn wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ìpànìyàn tó ń ṣẹlẹ̀ níbẹ̀ àti ìjínigbé àti ìpànìyàn. Aláàjì, kò sẹ́ni tí ò sú o. Ó ti sú àwọn èèyàn Bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni tí ò sú. Kódà àwọn tí ò tí ì kàn gan, ẹ̀rù ń bà wọ́n.
Ẹ̀rù tí ń bá wọn tó ń gbà táwọn náà ti ń pa àwọn nǹkan wàrà lónìí Kwara lọ́la.
Wọn àti ìdọ̀dọ̀ ẹlòmíì báyìí, wọn náà ti kọ lẹ́tà sáwọn àdúgbò bòmíì.
Kí ni Ọ̀ní, kí ni Kwara sọ sí Ọ̀fà?
Àbí ó súnmọ́ra wọn.
Ó súnmọ́ra wọn. Aláàjì la ṣe sọ pé tábàlì kò nìkan wà, kò nìkan wà, ó ń bọ̀ ń bọ̀, àwọn láńdẹ́ àwọn nìkan kọ́ o.
Ẹ jẹ́ ká pè ìjọba, ẹ jẹ́ apariwo mọ́ ìjọba ká máa wá àkànṣe sí i. Ipò ni wọ́n ń lé. 2027 làwọn olóṣèlú ń lé, wọn lé ẹ̀mí ará ìlú. Tẹ́ bá ń gbọ́ tó máa pariwo kiri, 2027 is in the corner. 2027 ni wọ́n ń lé, wọn lé ẹ̀mí àwọn ará ìlú. Àsìkò ló yẹ káwọn ará ìlú ká jà fún ẹ̀mí ara wa wípé ẹ̀yin tó bá ti ń gbé campaign bọ̀, ẹ jẹ́ ká mọ̀ pé ọ̀rọ̀ campaign kọ́ la wá fún o.
Tó bá lọ fẹ́ campaign, ẹ sọ fún wa pé yá gba bí re.
Ọ̀rọ̀ campaign kọ́ la wá fún.
Níta fẹ́ ni pé báwo ni àlàáfíà àwọn èèyàn wa.
Àlàáfíà ó ṣe jọba, ètò ààbò ìlú la fẹ́.
Ìpànìyàn iṣu wa.
Ẹ wà campaign ọjọ́ kan, ẹ pín ilé, ẹ pín tán.
Ẹ wo. Ẹnìkan fi ìròyìn kan ránṣẹ́ sí mi. Wọ́n ní QH Radio àti ẹ̀yin àti àyè gbàgbà, wọ́n ní kí ló dé tí a kì í sọ̀rọ̀ nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀? Wọ́n ní bí ìjínigbé ṣe ń wáyé ní Kwara, wọ́n ní bẹ́ẹ̀ náà ló wáyé ní Zamfara. Ah, mo ní tapá Zamfara yín ò ká wa. Ẹ dákun, àfọlọ́ǹbẹ̀yìn sàṣàmọ̀ pé nání náà nìna ní nta bá ní.
Wọ́n ní pé tá a dárúkọ Zamfara.
Tá a fi mọ gbé bọ́ ṣe ń pààyàn Zamfara, mo ní ebá náà ní rédíò lọ́hùn-ún.
Kọ́ ló ń ṣàánú wa.
Àká náà máa péjọ.
Ah, sàṣọ Haúsá bí kọ́ ló ń ṣàánú wa.
Àbí so mo ní mo ní bí tiẹ̀ ń sọ, ilẹ̀ Yorùbá ló jẹ àwa lógún.
Ó jẹ wá lógún.
Ilẹ̀ tí wà nìyẹn. Ṣáwọn ará Zamfara fẹ́ wá gbà wá lẹ́kàn náà máa fìdí Haúsá pé àwọn.
Ká máa fi pe àwọn ìjọba, gómìnà ìpínlẹ̀ Zamfara láti gbà wọ́n sílẹ̀. Èyí tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n ní ìpínlẹ̀ Kwara lọ́wọ́ yìí.
Àbí.
Tìpínlẹ̀ Kwara ó ti fẹ́ tojú sú àwọn èèyàn. Ìpínlẹ̀ Kwara ti fẹ́ dibi táwọn èèyàn mọ̀ lọ tẹ́rù ó máa bà wọ́n.
Ah, in fact.
Kí gómìnà wa kán má dákẹ́ jù, torí pé kán má gbàgbé o, àsìkò campaign bọ̀ o.
Ó ń súnmọ́.
Ètò sì ń dùn mí jù náà ni pé Aláàjì, tó bá dìgbà campaign, ẹ mọ̀ láwọn èèyàn tí wọ́n mọ̀ tún jáde bí ẹ pé ọkàn wa balẹ̀, inú wa ń dùn.
Tó bá ti fún ọ ní 2,000 naira.
Bí ẹ pọ̀ ọkàn wa balẹ̀, inú wa ń dùn.
Alẹ́ lómi ayé gbẹ̀ngbẹ̀, ẹlòmí ọ̀fẹ́ pín ẹ̀pà. Ṣé ìgbọ́ bí ayé gbẹ̀ngbẹ̀?
Aláàjì, mò ń gbọ́.
Yóò wá tẹ orúkọ ara ẹ̀ sí ara ẹ̀pà.
Ara ẹ̀ pa.
Tó fẹ́ fi ṣe campaign.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, kí lọ́lí màmá wa tẹ́kọ̀ wọn sí gbogbo àwọn òróró, bag of rice.
Ó ti yẹ ká tiẹ̀ tẹ́kọ̀ọ́ mọ́ mi wá, ó yẹ ká tẹ́kọ̀ọ́ mọ́ mi wá sí.
Irọ́, ẹ ṣe kúkú gbé orí wọn bẹ̀, kẹ́ gbé orí wọn, ẹ ṣe ya orí wọn bẹ̀. Akí lọ́lí màmá, akíyà ẹgbẹ́ wa, akí Ginger, akí Precious, akí God Sent, akí màmá olóyè rẹpẹtẹ.
Akí wọn.
Tó lọ́lí màmá, àwọn èèyàn ní ká bá wọn kí báwọn èèyàn ṣe ń gba ẹ̀bùn àwẹ̀ kẹ̀tíkẹ̀tí.
Bẹ́ẹ̀ ni.
Ayé gbẹ̀ngbẹ̀, ìta àwọn ìdùn o. Ẹ má gbàgbé ìyá fífọ o. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń pín nǹkan kiri, tẹ́ ń rẹ́rìn, tẹ́ ń rẹ́rìn. Ẹ má gbàgbé ilé o.
Àjò lè dàbí ilé.
Lajà o. Ilé lajà o.
Ilé lajà.
Ẹ má gbàgbé ìyá fífọ o.
Ilé lajà, Alájì. Alájì yìí tó ń doyin ló ń pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni o. Ìjọba ìpínlẹ̀ Kwara, ìjọba àpapọ̀, president wa Bọ́lá Ahmed Tinubu, ọ̀rọ̀ Kwara dọwọ́ yín o, torí tí campaign bá bẹ̀rẹ̀, ẹ máa campaign ní Kwara State. Gbogbo state lẹ lọ. Tẹ bá dẹ̀ lọ bẹ̀, ẹ lọ pẹ̀lú full security ni, fún tara tiyín, fún ẹ̀mí ara tiyín. Ètò ẹgbẹ́ ìpá àwọn tẹ́ ń campaign, tẹ́ ẹ lọ gbé campaign bá, àwọn ò ní security kankan ní ọ̀dọ̀ tiwọn.
Inú ẹkún ni ẹ wà.
Àwọn lójoojúmọ́, inú ẹkún ni wọ́n wà láàjì.
Olówó èsì ráyè dìbò, àwọn tó ń dìbò náà làwọn ìyá lọ́jà, àwọn bàbá lọ́jà.
Àwọn tó ń dìbò gangan nìyẹn. Olówó máa gbé newspaper Punch ni ó máa kà láàárọ̀.
Ẹlòmíì ọmọ jẹun ni.
Yóò máa jáde, relax nínú ilé, yóò jókòó lẹ́gbẹ̀ẹ́ swimming pool. Àwa tó yẹ pé àní swimming kan tó yẹ pé àní pool, àwọn náà máa jáde lọ dìbò. Àwọn sì náà ń pa nípa àyà yìí. Àwọn náà ń padànù nípa àyà. Àwọn bó ti ṣe pa àwọn kan lánàá nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ tó ti sá kúrò nílùú torí ilẹ̀ tó ń ṣú lọ, wọn àtúmọ̀ bí tí ó tún ti bẹ̀rẹ̀ wá. Gbogbo àwọn olóṣèlú wa, 2027 ni wọ́n ń lé. Tọ́bọ̀ wọ́n lé 2027, àwọn ọ̀dọ́ kí làwa ń lé ní 2027 tó máa bẹ̀rẹ̀ campaign?
Àbí ó ṣàyẹ̀ká lé nǹkan kan.
Ẹ jẹ́ á lé kankan, kí là ń lé?
Nǹkan kan ló yẹ kó jáfojúsùn wa.
Ẹ jẹ́ ká lé ààbò, ètò ààbò ìlú.
Ká dẹ̀ sọ fáwọn olóṣèlú pé ìtàn ń ṣe ti sú wa.
Ó sú wa.
Ẹ má torí ẹ̀pà àti búrẹ́dì.
The same slogan náà ni ìjọba eléyìí ò dáa, àwọn ò ṣe dáadáa. Nígbà tẹ wà mẹ́tẹ̀lẹ̀, kí lẹ̀yin ṣe? Ẹ mọ̀ jẹ́ ká mọ̀ fún wa ní the same slogan mọ́ ẹ pé àwa la ṣe dáadáa, àwa kọ́ la ṣe dáadáa. Ẹ jẹ́ ká jáde, ká jẹ́ ká mọ̀ pé gbogbo ẹ̀yin olóṣèlú pátápátá, ọ̀rọ̀ yín ti sú wa, nǹkan kan náà nìyí.
Ah, kódà.
Aláyìí táwa fẹ́ jẹ́ kí Nàìjíríà ò dáa, Bóyá APC ni o, bóyá ADC ni o, bóyá Labour Party ni o, bóyá PDP ni, Alhaji, ìlú tó máa ti gbé campaign lọ, state tó máa ti gbé lọ, ẹ jẹ́ ká máa fi òkò dá wọn padà.
Àwọn ọjọ́ tí àwọn aráàlú bá lè ṣe bẹ́ẹ̀.
Tá a bá reject gbogbo àwọn political party, wọ́n máa mọ̀ ẹ́ pé yà ń jẹ wá.
Oh God.
Ṣùgbọ́n tó wá jẹ́ pé kán tó dé campaign, wọ́n ti gbé speaker gbogbo ẹ̀ sí ẹnu wa ti ń dùn àti ń jó.
Ẹ wò ó dà.
Báwo ló ṣe fẹ́ mọ̀ pé ìyàn ń mú wa?
Ní táwọn máa rí nìyẹn.
Báwo ló ṣe fẹ́ mọ̀ pé yà ń jẹ wá?
Ní tán máa rí nìyẹn.
Nǹkan kankan tá a lè fi gbára wálé nìyẹn, Alhaji o.
Mr Adéwùmí, Mr Adéwùmí ti wọlé láti Amẹ́ríkà. Ẹ wí wọ́n máa sọ pé tá a bá ń sọ̀rọ̀ ojú QH Radio family gangan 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 gangan.
Akí Mr Adéwùmí káàbọ̀.
Mr Adéwùmí, ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ sórí ètò o.
Alhaji, bẹ́ẹ̀ ṣe ń kí Mr Adéwùmí, ẹ sọ fún Mr Adéwùmí pé Wednesday ní birthday ayé bọ̀ bọ̀.
Ẹ ṣe gbígbà tí a bá ẹ rán mi ń ṣẹ́.
Rárá, ìránṣẹ́ ibi tẹ́ wà yẹn.
Ṣé ebe gègé kan ní ẹ pé bẹ́ẹ̀ yẹn lọ jáwó ju bí lọ.
Ibi tẹ́ wà yẹn, ibi lèmi wà.
Fúnra yín lẹ́sọ̀ fún Mr Adéwùmí.
Ìwò tó lẹ sọ.
Ẹ dẹ̀ mọ̀ pé Mr Adéwùmí ò ní jẹ́jú yín.
Bẹ́ẹ̀ ni. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí Mr Adéwùmí. Ẹ ọ̀túnla òde yìí ní ọjọ́ ìbí ayé bọ̀bọ̀ ní birthday ayé bọ̀bọ̀ níbí. Alhaji, ìwọ̀n tá à ń bá bọ̀.
Ọ parí. Ẹ tiẹ̀ rí i pé àṣé Mr Adéwùmí, ǹjẹ́ ẹ mọ̀ pé Wọ́n send owó kan sí.
DNA result. DNA result.
Káàtì pé DNA result kò wá dá. Àṣé wọ́n send owó kan láìpẹ́ yìí nọ́mbà lẹ́yìn lẹ́ni. Àbẹ́ Mr Adéwùmí, wọ́n kọ́kọ́ bá yín já lójú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ẹ má bínú pé Wọ́n ní ẹ má bínú pé kò tó nǹkan, ṣùgbọ́n Mr Adéwùmí, ó tó nǹkan.
Ẹ ṣeun ṣeun o. Ẹ ṣe gan ni, ẹ kú ìtọ́jú. Ó tó nǹkan.
Kò sí kékeré, kò sí nǹkan kékeré.
Kò sí kékeré nu, thank you.
Ẹ̀wà la èmi jẹ́rìí pé ó ga òwe ní ẹ fi ránṣẹ́ ni. Wọ́n wá fi voice note tẹ̀lé pé bẹ́ẹ̀ di ayé bọ̀bọ̀, àwọn kọ́kọ́ bá yín já lójú.
Aláwẹ̀ náà ní iṣẹ́.
Wọ́n ní torí náà mọ̀ pé ẹ fẹ́ ra nǹkan tẹ́ fi prepare for birthday lọ́la àtọ̀túnla.
Pre birthday.
Ẹ̀hẹ̀, wọ́n náà sáré fún yín pé kẹ́ má sọ pé ó pọ̀, kò kéré.
Alhaji, ìta lè fi gbára wálé Nàìjíríà kojú kékeré lọ, ṣùgbọ́n a lè ṣe.
Ẹ̀yà àdúgbò lọ Mr Adéwùmí o.
Mr Adéwùmí, ẹ ṣé gan o, a dúpẹ́ lọ́wọ́ yín.
Ọ̀ṣẹ́ ìlọ́wọ́, ọ̀ṣẹ́ ìlọ́wọ́.
Ẹ ṣe wá lọ́wọ́, God bless you, ẹ ṣeun gan.
Tó ọ̀rọ̀ tá à ń sọ rèé o, ẹ̀yin ará ilé, bá a ṣe máa wá ṣe lélẹ̀, ọ̀nà méjìlá máa pín sí.
Ẹ jẹ́ n parí ọ̀rọ̀ mi, Alhaji o.
Ọ ẹ má bínú sọ, ẹ máa sọ lọ.
Alhaji, àwọn olóṣèlú wa, nǹkan kan náà ni wọ́n.
Ẹ jẹ́ kúkú dìde fún kí Ẹ tó padà sórí pé kankan náà ni
Ọ̀rọ̀ tẹ́ ẹ dárúkọ Sowore lẹ́ẹ̀kan, mo á rántí ọ̀rọ̀ kan, nǹkan tí Mr Sowore ṣe tó dùn mí, tó dẹ̀ kù díẹ̀ káàtó.
Ok, ó dùn yín.
Bẹ́ẹ̀ ni, tó dẹ̀ kù díẹ̀ káàtó.
Ó yẹ ṣáà wò.
Mr Sowore, ó ní nǹkan kan tó gbé yín lọ sí ààfin Ọọ̀ni of Ifẹ̀ tẹ́lẹ̀ lọ. Ẹ wá lẹ wà ń bẹ́ẹ̀ pé Ọọ̀ni of Ifẹ̀ wá dá yín dúró. Nígbà tí Ọọ̀ni Ifẹ̀ wá jáde, Ọọ̀ni of Ifẹ̀ ò tiẹ̀ sọ wípé kẹ́ ẹ má bínú. Kí ló dé tẹ́gbà tẹ́ ẹ mẹ́pẹ́ yìí ti ń pẹ́ níbẹ̀? Kí ló tẹ́yìn òdìdé kẹ́yìn máa lọ, tó wá jẹ́ pé nǹkan tẹ́ ẹ gbé lọ síbẹ̀ kò ní ṣàǹfààní fún yín?
Ah, wọ́n ní wọ́n sọ pé káwọn má bínú.
Bẹ́ẹ̀ ni.
Ah, èmi má bínú báwo?
Ìpè ṣe bí wọ́n jẹ́ kó Ọọ̀ni Ifẹ̀ mẹ́pà wọn wà níbẹ̀. Nígbà tí mo kárẹ́ tọ́ pé Alhaji, kí ló dé tí ẹ̀yin ò sọ fáwọn tẹ́ ẹ bá níbẹ̀ pé ó dá o, nígbà tẹ́yìn ti jókòó di táìmù yìí, ẹ̀yin ń lọ o, ẹ̀yin ń lọ, so ẹ máa jẹ́ ká mọ̀ ní palace Ọọ̀ni Ifẹ̀ wípé ìtẹ̀yìn bá wọ́n ó important sẹ́yìn ju Ọọ̀ni Ifẹ̀ lọ. Ẹ̀ ní dúró bẹ́ẹ̀ ni.
Ẹ yá kí Mr Adéwùmí, mo fẹ́ kẹ́ ẹ tó kí wọn. Ẹ̀gbọ́n wọn bá ń já lójú.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́gbẹ́ ti pè àwọn ìyá, ti pa àwọn ìyá, ti pa àwọn ìyá.
Bẹ́ẹ̀ni.
Mr Adéwùmí láwọn understand yín pé irú èní ìlú ẹ̀kẹ́ ti ra nǹkan tẹ́ fẹ́ lò fún bẹ́ẹ̀dì. Ẹ má kọlu microphone o, torí dédé tẹ wá ga pa bí ìgbà tẹ fẹ́ bí ìgbà fẹ́ kán gbogbo microphone yìí.
Mo fẹ́ jókòó dáadáa Alhaji, ẹni dúpẹ́, má fẹ́ jókòó
Ẹ ṣé wàá kán microphone gbà ní ẹ dúpẹ́ ni ẹ torí Ọlọ́run.
Bó kan owó tán fi ránṣẹ́ yín, yóò ra microphone bí Alhaji. Ẹ ṣeun, daddy wa Mr Adéwùmí, ẹ ṣeun ṣeun, ẹ ṣeun ṣeun, ẹ ṣeun ṣeun lẹ́ẹ̀kan sí ẹ tí ẹ múnú mi dùn nínú ọdún yìí tí mo tún fẹ́ ṣe ọjọ́ ìbí. Ẹ ṣeun tí ẹ dáwó ọjọ́ ìbí fún mi. Ẹ adúpẹ́ torí ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń dáwó ẹ wo ẹ pósí fún wọn, wọ́n ń dáwó sáré fún wọn.
Adúpẹ́.
Adúpẹ́ o, ẹ ṣeun o, ojú ní tí ibi tẹ́ tí wọ́n kò ní tán bẹ́ẹ̀ o.
Àwa tá à ń ṣe bẹ́ẹ̀ de dúpẹ́.
Bẹ́ẹ̀ni, àwa ni, bẹ́ẹ̀ni.
Wọ́n jọ fún wa.
Wọ́n jọ fún wa ní Alhaji. Ẹ bẹ́ pé ní studio tí bùkún bá ti ń ṣẹlẹ̀, ẹnìkan kọ́ ló ń ṣẹlẹ̀ sí, gbogbo wa ní.
Òótọ́ ni ná, mo gbà bẹ́ẹ̀.
Gbogbo wa ni, Ẹ̀yin ẹ ṣeun.
Mo gbà bẹ́ẹ̀ sí yín lẹ́nu. Tó ẹ̀yin ara, ṣé a lè ní káwọn ará ilé ó pè báyìí?
A lè nìkan pé Alhaji, ọ̀rọ̀ El-Rufai náà tẹ mẹ́nu bà.
Ok, ẹ fẹ́ sáré sọ díẹ̀ mbẹ́.
Díẹ̀ bẹ́ẹ̀.
Ṣé ẹlẹ́yin tẹ́ bá fẹ́ dá sétò, méjì ló pín sí.
Ẹ̀yin.
Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ bá wa dá sétò ni, ẹ sọ pé ẹ fẹ́ dá sétò. Ẹ̀yin tẹ́ bá fẹ́ jẹ ẹ̀bùn àwẹ̀, ẹ sọ pé ẹ fẹ́ jẹ ẹ̀bùn Ramadan.
A ti mọ àwọn kan tó jẹ́ pé kò tiẹ̀ nídìí kan wulẹ̀ sọ pé àwọn fẹ́ dá sétò. Tó bá ti wọlé, a ti mọ̀ pé wọ́n fẹ́ dá sétò ni.
Wọ́n fẹ́ dá sétò níbẹ̀.
A mọ àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ dá sétò, wọ́n tún fẹ́ gbà nǹkan àwẹ̀. A dẹ̀ mọ àwọn tó yẹ pé nǹkan àwẹ̀ lásán làwọn bá wá.
Bẹ́ẹ̀ni. Alájẹ ìwọ̀rọ̀ El-Rufai, táwọn bá ń sọ wípé ìjọba Tinubu ò dáa, wípé wọ́n gbé El-Rufai, mo á máa bí wọ́n kó ṣẹ̀kan pé ṣé wọ́n dédé gbé El-Rufai tó lọ tí wọ́n mọ́lẹ̀ ní? Ṣé El-Rufai ò ṣe ẹ̀ṣẹ̀ kankan? Ibà wọn náà ti kówó jẹ rí. Ebi ẹ̀sùn owó ni wọ́n fi kan El-Rufai. Tó bá jẹ́ pé El-Rufai ò mọ̀ nípa ẹ̀sùn owó tó fi kàn wọ́n, ADC tí wọ́n wà, gbogbo àwọn tọ́jú à ń bẹ̀, mélòó ló ti lọ kí wọn? Mélòó ló ti jáde sórí ọ̀rọ̀ El-Rufai, ọ̀rọ̀ tẹ́ ní renu Ọmọ kiri sọ.
Àní ọ̀rọ̀ tí Wàláhì. Ọ̀rọ̀ tí ọmọ kiri gbé káàkiri nìyẹn. Ó ní
Mélòó ló ti jáde nínú ọ̀rọ̀ El-Rufai?
Ó ní, "My dear brother El-Rufai," ó ní sọ wá tán, mélòó nínú ọ̀tẹ̀ ẹjọ́ kóra ẹjọ́ sí ADC kan tí ẹ̀ nàka sẹ́nìkan?
Dino Melaye, kí ló dé tí ò jáde? Àná Dino Melaye ṣì upload sórí Facebook.
Ah, Dino lẹ́yìn sọ.
Tí wọ́n jókòó tán cross ẹsẹ̀.
Dino lẹ́yìn sọ, ọ̀gá àwọn pátápátá ńkọ́? Kí ló ń tàtí kú ò lọ?
Àtikú àwọn wà after ìbò Àbújá tí wọ́n ń lé kiri, so kókálukú dá tiẹ̀ mọ̀ ni.
Ah, ọ̀rọ̀ dídá tiẹ̀ mọ̀.
Dá tiẹ̀ mọ̀ ni. So tẹ́ ẹ bá sọ pé ẹ torí pé El-Rufai ò sí lé APC náà ṣe gbé, a lè rú bẹ́ẹ̀ tó tọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa gbéra wọn, torí pé owó wa, owó tó yẹ kí wọ́n fi túlù ṣe ni gbogbo wọn ń kó jẹ.
Ah,
Owó tó yẹ ká fi develop orílẹ̀-èdè ni gbogbo wọn ń kó jẹ. Ahmadu Bello ta sẹ́pọ̀ ti free, ó lè free lọ́wọ́ àwọn olóṣèlú, ṣùgbọ́n kò free lọ́wọ́ Ọlọ́run.
Kò free lọ́wọ́ Ọlọ́run.
Kò free lọ́wọ́ Ọlọ́run, Aláàjì.
Ẹ fẹ́ sọ̀rọ̀ Yahaya Bello.
Yahaya Bello, sorry. Ẹ ájì tán ló ń lọ tán ń bọ̀, kò free lọ́wọ́ Ọlọ́run, Aláàjì.
Ọlọ́run sì rí ọkàn oníkálukú.
Torí irú owó tí Yahaya Bello kò yẹ tó bá fi tún ìlú ṣe, yóò ṣe nǹkan lára àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Yóò ṣe nǹkan tó pọ̀ o.
Àwọn kan ló sì dìbò fún yín tẹ́ fi dé bẹ́ẹ̀. So Aláàjì, ẹ jẹ́ ń dá dúró láàrin torí tí bá ní máa bá lọ.
Ok, a ti ṣe ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin ará ilé. Ọ̀rọ̀ El-Rufai la gbé wáyìí, ọ̀rọ̀ ìpànìyàn tó tún ṣẹ̀ ṣẹlẹ̀ lánàá ní Kwara, òun náà tó wà ńbẹ̀.
Nípínlẹ̀ Kwara ni o.
Tó ẹ jẹ́ kí a jọ fi ojú inú kẹjá jọ fi wo ọ̀rọ̀ náà, ẹ jẹ́ a jọ fòye gbé, kájọ fi òye digest ẹ̀, torí pé wọ́n ní ọ̀rọ̀ tó bá ti kọjá ọ̀rọ̀ ẹnìkan, ó ti di nǹkan tó jẹ́ pé.
Ọ̀rọ̀ tí ti pèsè jẹ́.
Hello.
Sàlámù alẹ́kùn, Aláàjì.
Wa aleykum salam.
Abdulwasi ló ń pè. Inú mi tiẹ̀ dùn lónìí pé mo tiẹ̀ ráyè wọlé. Ó tójọ́ 3, èmi mo kọ́kọ́ pè wọlé ní ọdún tó lọ.
Ah, ẹ̀yin lẹ kọ́kọ́ pè wọlé lọ́dún tó lọ.
Lágbára Ọlọ́run, àti gbà ẹ̀dẹ̀ mo ti wà ní QH radio.
Ṣùgbọ́n ẹ rí i pé lẹ́nìí, ẹ rí i pé àwùlẹ̀ tán Facebook, orí rédíò lẹ ti ń gbọ́ wa báyìí.
Wàláì. Pressure yẹn pọ̀ láti last week.
Ah, Ṣé ẹ máa ń wà bẹ́ẹ̀ nígbà tí pressure yẹn bá pọ̀?
Àti pè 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 Àti last week mo ti ń gbọ́. Then ayé bọ̀bọ̀, ẹ kú ètò. Mo tẹ kọ́kọ́ fẹ́ inú mi dùn láti gbóhùn yín dáadáa lónìí.
Ẹ ṣé, bàbá.
Because gbogbo ìjẹta yẹn sì jẹrin yẹn, mo ní kí ló dé. Ọ̀pọ̀lọpọ̀.
Pajápajá, pajápajá, pajápajá máyé bọ̀bọ̀ lẹ́nu ni.
Inú Aláàjì sì ń dùn.
Bàbá Alájí wa ní ìṣínú ló mú yín, mo ní àti ẹ̀dúpẹ́ pẹ́ tí kọ́kọ́ ṣẹ́gun malaria ẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé ńgbà tí ìgbà tá a rí i pé ṣé ẹ rí lórí Facebook, èèyàn kan lè ti fún, ó lè ti fún yẹn bíi 50 ní nọ́mbà.
A dúpẹ́ fọ́lọ́run.
Àwọn apín nọ́mbà lọ.
Wọn wá da nọ́mbà bọ́lẹ̀ àti ẹ̀ wà ní mẹ́tí ń gbọ́ ètò àti ẹ̀ tí ò gbé tó mọ́.
Wàláhì, ẹ parọ́. Wàláì.
Ẹ rí i pé ẹ̀yin tẹ̀ ń gbọ́ ètò sí Easily.
Ìbíjọ́ òun náà lèèyàn kan pè pé ṣé orúkọ tó ń sọ orúkọ fún èèyàn kan lábẹ́lẹ̀ ń jẹta, bóyá Oyènúsì tí ò tún mọ orúkọ ara ẹ̀. Ìwọ́n ní kí ni gbogbo eléyìí báyìí?
Níjọ́ Friday, bẹ́ẹ̀ni.
Ìdí ẹ̀rù rántí orúkọ tiẹ̀ lásán.
Kò tún orúkọ tiẹ̀ o.
Èmi àti ìyàwó mi kọ́ rẹ́rìn ní pé kí ló dé, kí ló dé.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ àkọ́kọ́ sọ̀rọ̀. Mọ̀mọ́ pé ẹ máa gba ẹ̀bùn àwẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ sọ̀rọ̀ nípa ètò tá a gbé wá.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ dá sí ètò Aláàjì, màá gbẹ̀bùn àwẹ̀. Mi ì mọ̀ bóyá mo lè ní àǹfààní láti ṣe recap. Njọ́ tí ẹ sọ̀rọ̀ ti Sunday Igboho yẹn àti ti Nnamdi Kanu.
Àwọn náà tó fẹ́ padà sórí ọ̀rọ̀. Ẹ padà sórí ẹ̀, ẹ sọ tẹ́ bá fẹ́ sọ pa ẹ̀.
Ó ní reason tí mo fi padà síbẹ̀, torí ọmọ Ìgbòho ni mí. Ṣe rí èdè before kẹ tó mú ọ̀rọ̀ yẹn wá, àwọn èèyàn ti ń bá mi jà ní ibi iṣẹ́ pé nítorí pé mo jọ́ ọmọ Ìgbòho, mò ń support Sunday Igboho. Kó dé rí bẹ́ẹ̀. Ṣe rí ọ̀tọ̀ọ̀tọ̀, ṣe rí nǹkan kan wà, freedom of speech wà, freedom of expression wà. Then àwọn òfin kan wá guide àwọn freedom of speech and expression yẹn bá a ṣe ń lò. Ṣe rí ti Nnamdi Kanu yẹn, bóun ṣe ń lo freedom of speech and expression ẹ̀, ó yàtọ̀. Òun á jókòó síbi kan, á máa pàṣẹ pé ẹ dá bíbà irú.
Ẹ ṣe.
But Sunday Igboho, ilẹ̀ Yorùbá ló ń try láti protect. Ẹ lè gbọ́ níbi tó sọ pé ó yá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dáná sun terminal yìí o.
Ẹ dáná sun bí Tàbí kẹ́ ẹ pa bí, bẹ́ẹ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Nǹkan tá à ń jà fún ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tó bá di ọ̀làǹsì tí Nàìjíríà dáadáa, ẹ máa rí i pé Sunday Igboho níjà mọ́. Gbogbo nǹkan tó fẹ́ kí ìlọsíwájú bá wa náà nílẹ̀ Yorùbá ni.
Bẹ́ẹ̀ ni.
Sentiment aside pé mo jẹ́ ọmọ Ìgbòho, so nǹkan tó ń jà fún nìyẹn, ó yàtọ̀. So ẹ jẹ́ ká padà sí tí ọba náà tẹ́ ẹ sọ náà tó tẹ̀lé yẹn, ètò tó tẹ̀lé ọba Aláàfin àti ti Ọọ̀ni. Ṣe rí ojú mi kò lè sọ pé ojú ń gbà mí ti ṣe rí nǹkan kan wà, ọ̀gá gbọ́lọ̀ ọ̀yàtọ̀ wà nínú ọ̀gá àti leader. Tí ọba dẹ̀ tún jẹ́ ọ̀gá, èèyàn gbọ́dọ̀ tún ní ìwà leader lára. Aláàjì mi nípa fún iṣẹ́ rí nǹkan tẹ́ ń ṣe ní QH radio yẹn, leader nìyí. Nǹkan tó jẹ́ kí ẹlòmíì máa bọ̀ báyìí nínú radio station gan, kò ní lè wojú olóòtú.
Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀ n tàn sọ lẹ́ẹ̀kan?
Leader gbọ́dọ̀ máa gba gbogbo nǹkan mọ́ra ni. Ẹ wo bẹ́ẹ̀ yàtọ̀ ayé gbẹ̀gbẹ̀ DJ Babs bẹ́ẹ̀ máa ń ṣe nínú bí gbogbo nǹkan tó jẹ́ kí inú àwa máa dùn nìyẹn. Tá a bá yẹn ń gbọ́ yín gbọ́ nígbà téèyàn kan bá ń lejú koko.
Àbí?
Téèyàn kan kò ṣe gbogbo ẹ sọ kọ́kọ́ jẹ́ pé kò ṣe gbogbo ìbínú ni, kò ṣe bí gbogbo ìbínú ni ọba máa ń bí níta.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fi kọ́kọ́ ṣàpèjúwe pé èèyàn kan ṣẹ̀ ń gbà kan tán ní tọ́ fílẹ̀ tán ní kó ẹ lọ bá mi mú wá lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn nǹkan kan wà, èèyàn máa ń lo discretion ṣe ni.
Bẹ́ẹ̀ ni.
So gbogbo, so ẹ jẹ́ kí n fi bẹ̀yẹn lẹ̀ torí àwọn ẹlòmíín náà, ká padà sórí ètò òní yìí. Aláàjì, ẹ̀yin náà wo nǹkan tó ń ṣẹlẹ̀ ń Kwara báyìí. Ṣó yẹ ká máa bẹ̀jọba kán tó wá rescue Kwara?
Àbí?
Torí àyè bọ̀bọ̀ tó fẹ́ bẹ̀ wọ́n pa báyìí o. Ṣó yẹ ká bẹ̀ wọ́n? Election Àbújá náà ń lé káàkiri.
Orí wọn lé káàkiri o.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló mọ̀la, Ọlọ́run ló mẹ̀mí, Ọlọ́run ló mẹ̀mí. Ẹ rántí ọdún Akálà àtàjímọ̀bí, àwọn náà prepare for election now. Bọ̀ Ọlọ́run ló mọ̀, Ọlọ́run ló mọ̀yàn tó máa di ọ̀la.
Ọ̀rọ̀ ńlá.
Ọ̀rọ̀ ńlá lẹ sọ yìí o.
Ọ̀rọ̀ ńlá lẹ rán wa létí yìí o, Akálà àtàjímọ̀bí.
Ọ̀rọ̀ ńlá ni, Aláàjì o.
Bẹ́ẹ̀ ni.
Wọn sí kí o.
Akálà àtàjímọ̀bí prepare for election yẹn.
Wọn sí kí o.
Bí wọ́n ṣe lówó tó.
Bọ̀ àwọn dàlú náà fi yọ̀ wọ́n, a fi ń gbórúkọ Ọlọ́run ga ni. A fi ń gbórúkọ Ọlọ́run ga ni pé kí kálukú ká má máa ṣe bí ẹni pé àwa la mọ̀la. Nǹkan àwa la lọ́la. Nǹkan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ń sọ̀rọ̀ election. Ẹjọ́ ṣẹ́ election yẹn ju ẹ̀mí lọ ni? Tí gbogbo wọn tó bá jẹ wọ́n tán ní Kwara, ta ló fẹ́ máa sọ pé èmi ni gómìnà, èmi ni chairman, èmi ni kíní? Ẹ ta ló fẹ́ lọ dìbò? Ẹ sọ̀rọ̀ kọ́kọ́ lẹ́ẹ̀kan náà pé olówó kọ̀ máa ń dúró de result. Bẹ́ẹ̀ ni, wọ́n á jókòó sílé báyìí, wọ́n á máa sọ pé ah, àwa la win, wọ́n ti gbé punch. Nígbà tó bá ríyàn dìbò yẹn, báwo náà ẹ máa rí result? So ẹ jẹ́ kí n tún gé kúrò ńbẹ̀, ká sáré lọ síbi tí El-Rufai. Aláàjì, mo kí ẹ ń gbọ́ mi?
A gbọ́ yín.
À ń gbọ́ yín dáadáa.
Ẹ jẹ́ ká lọ sí ibi tí El-Rufai yẹn. Ṣe rí kálukú náà nígbà míì, èrè iṣẹ́ ọwọ́ wa kò dìgbà tá a bá kú ká tó jẹ́rìí iṣẹ́ ọwọ́ wa, a máa máa jẹ́ láyé ńgbà míì. Ṣẹ́rí tí El-Rufai yẹn, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń jẹ́rìí iṣẹ́ ọwọ́ ẹ̀ ni. Ẹ̀ ń sọ pé kó padà, kó lè padà má, Aláàjì, kò ní padà. Ẹ jẹ́ kó jẹ ìyá ẹ̀, kò ní bí padà sí ní APC.
Kò ní padà sí APC mọ́.
Then àyígbẹ́gbẹ́ sọ nǹkan àbẹ́ ẹ sọ pé ẹ sọ nǹkan kan pé ńgbà míì ẹ ok, àyíbọ̀bọ̀ náà ló sọ̀rọ̀, ọ ní pé owó tí irú Yahaya Bello yẹn, irú àwọn owó yìí, ẹ̀yà tiẹ̀ náà ní òmí pé torí pé ó ti switch pé ó ti jẹ lọ, no, ajẹ́ ìyá tiẹ̀ náà.
Ajẹ́ àti ẹ̀ náà.
So mo kàn tún fẹ́ kí àyè bọ̀bọ̀ ẹ kú palẹ̀mọ́ birthday o.
Ẹ ṣeun àbá.
25 is the lucky number fún gbogbo wa.
Àmín, bẹ́ẹ̀ ni.
Tó Alhaji náà, 25 lucky number.
Bẹ́ẹ̀ ni.
So 25 25 la wà báyìí, ọdún dátì ẹ̀ mọ̀ la wà báyìí.
Dátì ẹ̀ mọ̀ ní, Aláàjì.
Báńkì wo ni?
Dátì ẹ̀ mọ̀ gángan ni.
Ó pè ní.
Báńkì wo ni sófè ní?
So kò ní sí wọn, Ọlọ́run bá lukú ló sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ẹni tó bá di ọ̀tún la máa mọ ya lọ́lí màmá ní àyè bọ̀bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀yà mẹ́ta yẹn o.
Àwọn ọmọ bá mi jiyàn, lọ́lí màmá kan ló bí ẹ, àwọn sì ní lọ́lí màmá ló bí àwọn.
Di ọ̀tún la ẹ̀ ṣí aṣọ lójú eégún.
A fẹ́ mọ tó bí yín lọ́tún la.
Ẹ bóyá nǹkan tá a máa sọ ètò ọ̀túnla nìyẹn pé ta ni mọ́mì Ayé bọ̀bọ̀.
Ayé bọ̀bọ̀. Àbí ká sọ pé ta ló bí ayé bọ̀bọ̀?
Bọ̀bọ̀.
Ṣópè ní.
Kò ní sí ewu lágbára Ọlọ́run.
Ṣópè ní.
Ó pè ní.
Ọyẹ ẹ̀pè ẹ̀pè fún wa.
Lágbára Ọlọ́run, ó pè ní o.
Kẹ́ ẹ jàǹfààní ẹ̀bùn Ramadan.
Kó lè pè.
Kó lè pè.
Ní ọ̀gbẹ́ni oníṣíkìn, ẹ jẹ́ kó pè. Ẹbí tí bọ̀dá wọn ní ṣíkìn.
Ọyẹ ẹ̀pè fún wa, ẹ̀pè ó pè àkáǹtì yẹn.
Oya, 70.
70.
355.
355.
191.
191.
49.
49. Ẹni pé àwọn ò tiẹ̀ nídìí tá a ṣẹ̀fẹ̀ bí wọ́n léèrè.
Bẹ́ẹ̀ ni sà.
Gbogbo tó ẹ̀ka bí wọ́n léèrè, wọ́n wulẹ̀ ti dá sínú ètò.
Ẹ bá wa ra nǹkan fọ́mọ o.
So ọmọ gan bá a ṣe ń gbóhùn ọmọ gan tiẹ̀ la fún.
Ọmọ tá à ń gbóhùn rẹ̀ ra nǹkan Ọmọ kan dá sétò.
Ọmọ gan dá sétò lábẹ́lẹ̀. Ẹ sì bá a sọ fún ìyá kẹ́ ẹ fi rọ́ṣà àti àwọn pẹ́nápù kankan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ ìyẹ̀wò tó bá ti wọlé.
Ókè alájí, àti ń yẹ̀wò, àti ń yẹ̀wò.
Ẹ mọ ìyẹ̀ inú mi ti ẹ̀rù pé ráyè wọlé lé níjọ́ àwẹ̀ ti bẹ̀rẹ̀, ẹ tí ráyè wọlé rárá.
Torí àwọn ọmọ Torí àwọn ọmọ alájọ lábàlẹ́kù.
Ní gọ́dùn gba.
Torí àwọn kí la lè porúkọ àwọn.
Aráyè ìjọba ìpínlẹ̀ tó fẹ́ jẹrà síyàn lọ́kàn ni.
Bẹ́ẹ̀ni, àwọn oní Facebook yẹn ò jẹ́ káráyè, àwọn fake callers ti máa ń pọ̀ jù bẹ́ẹ̀.
Ó ti wọlé, ó ti wọlé.
Ó ti wọlé. Ẹ dúpẹ́ lọ́wọ́, ẹ dúpẹ́ lọ́wọ́ lọ́lí màmá tó jẹ́ kó dìrọ̀rùn àti gbogbo àwọn tó support wa fún Ramadan.
Ọ̀já tẹ́ ẹ ti ń pọ̀ wá, àní jábọ́lẹ̀ yẹn inú àdẹ̀ ní wá yín tí o ẹ pẹ́ fún wa pẹ́pẹ́pẹ́. Gbogbo ibi tí àwọn ọmọ yín náà bá wà, wọ́n máa máa bá
Àmín, àmín.
pàdé o.
Àmín.
Ẹ ní ṣubú dànù lágbára Ọlọ́run. Ẹ kó wa jẹ pẹ́ o, ẹ ní fàìsàn ló bá lágbára Ọlọ́run. Àti ṣe ọdún yà àtúnṣe mí sí.
Àti gbogbo àwọn tó ti bá wa dá sí i.
Àmín, àmín.
QH Radio náà, a sì ń bọ̀ wá sí Èkó bíbá yìí o. Ghana nìkan kọ́, a sì máa Èkó bíbá yìí náà agbọ́lọ̀ ní branch.
Àmín. Yóò wà.
Lágbára Ọlọ́run.
Agbára Ọlọ́run, yóò rí bẹ́ẹ̀.
Lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ọkàn gbogbo abalẹ̀ lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àmín. Ẹ ṣeun.
Yes sir.
Ah, Mr. Wasiu ti wọ́n sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ah.
Hello.
Hello, salaam alaikum, sir.
Aleykum salam. Orúkọ yín, bí tẹ́ ẹ ti ń pè wá. Hello.
Hello, sir. Mo ń dání sir. Salaam alaikum.
Aleykum salam. Orúkọ yín àti bí tẹ́ ẹ ti ń pè wá.
Ṣàánú Idris Olúwàfẹ́ràn mi láti Kòròdú.
Ok. Orí ibo lẹ ti ń gbọ́ wá sí, sórí Facebook ní àbórí rédíò?
Orí rédíò ni sir.
Kí làwọn nǹkan tá a ti sọ lórí ètò lénìí kò rújú rárá. Rédíò máa ń jẹ́ ká tètè mẹ́ tó ń gbọ́ wa.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni sir. Ìjọ yẹn náà, orí rédíò náà mo ti ń gbọ́ yín kó tó di pé ẹ sọ pé bí kí n lọ aṣọ wo lẹ wọ̀. Tẹ́ ẹ̀ mo ṣe ní access láti wo gbọ́.
Gbogbo ẹ ti dàrú ẹ̀ pa àwọn fake callers, bí ìgbà tí òkúta àti ráìsì ti dàpọ̀ mọ́ra wọn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kí lẹ porúkọ yín?
Ara àwọn nǹkan tó Ṣàánú, bẹ́ẹ̀ ni, láti Ìkòròdú.
Ṣàánú Idris. Láti Kòròdú. Ó yá, kí làwọn nǹkan tẹ́ gbọ́ lórí ètò lénìí tó máa fìdí ẹ̀ múlẹ̀ pé gbọ́ ètò?
Bẹ́ẹ̀ ni.
Kí ló kọ matron wa ná?
Hello, sir.
Kí lorúkọ matron wa?
Lọ́lí Mama. Àwọn Lọ́lí Mama.
Kí lẹ pé?
Lọ́lí Mama.
Lọ́lí màmá, lọ́lí màmá kì.
Lọ́lí Mama. Mo rò bí àwọn obìnrin mò ń bá sọ̀rọ̀ lórí Lọ́lí Mama. Lọ́lí Mama sir.
Ẹ tó rò pé obìnrin ni mí, ṣé ẹ gbóhùn erin ẹ̀ bá ti ká jẹ́ pé ẹ̀mí erin ẹ̀ gbóhùn erin ni.
Kí ló kọ́ mítà tó máa ń pè lọ́lẹ́ bàbá?
Ẹ má bínú jàre.
Ah.
So lára àwọn nǹkan tí
Ìjẹ́ lára àwọn ọkọ̀ mi ta máa ń pe lọ́lí màmá, ṣe lè rántí kankan bẹ̀?
So ẹ̀dẹ̀ tó sọ pé
Ń bọ̀, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ṣé ẹ gbọ́ mi báyìí?
Mo ń gbọ́ yín sà.
Lára àwọn ọkọ̀ míì ta tó máa ń pe lọ́lí màmá, bí àwọn ọkọ̀ míì ta tó máa fi ń pè wọ́n lẹ́gbẹ̀ẹ́gbẹ́, ṣé ẹ lè rántí kankan bẹ̀?
Ah.
Ẹni
Mi ò rántí.
Ẹ
Ok, bàkẹ́ bá top up owó yín ẹ̀ bọ̀ kò sí tẹ́ ẹ bá ti mẹ́ mọ́ wọ́rí mi ní báyìí top up, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ok, so lára àwọn nǹkan tí ẹ̀ ń pé ìpànìyàn tó ń ṣẹlẹ̀ ní Ìlọrin, Kwara State. So ẹ̀dẹ̀ sọ pé ẹnìkan pè yín pé kí ló tẹ̀ ṣe kí n sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní àwọn north bíi Zamfara.
Àwọn yẹn fìdí ẹ̀ múlẹ̀ pé ẹ wà pẹ̀lú wa lórí rédíò.
Zamfara
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ wá sọ fún wọn pé ilẹ̀ Yorùbá gangan ló kàn wọ́n nítorí pé àwa jẹ́ ọmọ Yorùbá.
So àwọn presenter tiẹ̀ náà kán náà mọ fagusa sọ fáwọn tiẹ̀.
Kọ́mọ ló ṣe Iná kwana iná
Káwọn náà máa bá wọn.
Ìnáwó àwọn ìnáwó náà wọ̀ yẹn.
gèjìá.
Àwọn ò gbọ́ èdè wa, àwọn ò fi bẹ́ẹ̀ gbọ́ èdè tàwọn náà.
So àjọgbédè ara wa ni kó kálukú máa ké pọ̀ náà lédè tó understand.
Exactly. Bóyá ṣẹlẹ̀ ní ayé ìgbà yẹn náà ni tó kọ́kọ́ fi dá radio station sílẹ̀. So àwọn western region àti southern region bóyá dá nǹkan tó fà tó fi dá radio station sílẹ̀ ní Nnamdi Azikiwe and co. So káwa náà máa ṣe títí wa ní abá.
Ṣé ó pè náà ni?
Ah, Opay náà ni, gẹ́gẹ́ bí dájú wa ṣe sọ, wọ́n ní Opay náà ló máa ń pè.
Ló máa ń pè. Ó yẹ pé ó pè àkáǹtì yẹn. Àwọn tó ń gbọ́ rédíò tájọ́ understand ara wa rèé.
81.
Ẹ rí i pé ó ń tutù mọ́ wa bá a ṣe jọ ń gbóhùn ara wa.
Ẹ ní làágùn.
Káà ní wọn làágùn, àwa náà làágùn.
Ó dùn mí jọ yẹn gan. Ah.
Ah, àwọn fake caller sí Facebook ló kó bá yín. Ṣé bó ṣe dìwà, mo ní àti ẹ̀fẹ̀ gbọ̀n kankan mọ́, kó kálukú mọ́ lọlé, kó kálukú mọ́ lọlé. Ọ̀ya, 81.
Okay sir. 02.
02.
89.
89.
76.
76.
43.
43. Ṣé kí n kó wá ní àbí kí n máa fi ìbéèrè kan sí ti kówó yẹn lè lọ sókè, tẹ́ bá dẹ̀ sí kó já wálẹ̀?
Ẹ jọ̀wọ́, ẹ dá wa lóhùn.
4K wà nílẹ̀, five lọ ẹ kó jẹ́ bọ̀ bẹ́ẹ̀ sílẹ̀ mọ́ àlàjẹ́ mi tí lórí màmá jẹ́ yẹn mọ̀kànlá rí wà kó lórí ẹ̀ ó kú fọ́.
Ó yá o.
Ṣé ẹ máa gbà béèrè míì sí ni kó lọ sókè àbí tẹ́ bá sì ó máa já wálẹ̀ ní o, àbí ká kó wá báyìí ká báyìí kó 4K yín?
Èlé ló máa èlé ló máa tó sà?
A A máa pa jáde.
Ẹ no Ẹ pé tẹ́ bá sí, tẹ́ bá gba ìbéèrè, ó lè lọ sí 6,000, àmọ́ tẹ́ bá sí, ó lè já wá sí 2,000.
Snake and ladder ni.
Ẹ yẹ kí mo lè gba AOC díẹ̀.
Ẹ máa gbọ́.
Bí a Ṣé o lè
Presently báyìí, ẹ máa gbọ́ presently. Bọ̀ ń bọ̀, ẹ máa gbọ́. Presently, ẹ wà ní 4,000 báyìí. Ṣé ẹ ń gbọ́ mi?
Hello sir.
Ṣé ẹ ń gbọ́ báyìí?
Bẹ́ẹ̀ sà, mo ń gbọ́ yín sà.
Ẹ wà ní 4,000 lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ sà.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá gba ìbéèrè tá a fẹ́ fún yín sí, yóò lọ sí six. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣí, ó máa já wá sí two. Tàbí tẹ́ ẹ bá wá dáhùn kankan mọ́, tẹ́ ẹ bá fẹ́ gba four yín, four yín máa wá.
Ìkòròdú lọ̀gá wà.
Question yẹn.
Tí question yẹn, tẹ́ bá ti ṣí, 2,000 lẹ́gbàá o.
But tí n bá dáhùn ẹ̀ ńkọ́?
4,000 yín máa wá straight.
Ṣe bí ọ̀rọ̀ ń pa news náà ni sà.
Rárá.
Ó lè má jẹ́ ti news o.
Ó lè má jẹ́ bẹ́ẹ̀ o.
Ó lè má jẹ́ news o.
Ó lè jẹ́ nípa ayé bọ̀bọ̀ ni o.
Ó lè jẹ́ ní ti o.
Kí ló lọ
Ṣé a bá yín kó àbí àjù wá kẹ́ ẹ sì kẹ́ ẹ gbà á?
Aláàjì wọn ló lọ, kí ló lọ ń ṣe?
Ẹ̀nà tí bá dé mi ní dáhùn ẹ̀ tí n bá mọ̀.
Ah, irọ́, tá a bá ti béèrè, ẹ ti wọnú ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ bá tiẹ̀ tó dáa rẹ̀ gan, ó lè jà sí 15 tẹ́ ẹ bá tiẹ̀ sọ kankan, ṣùgbọ́n ó sì wà lódìdí. Ṣé a bá yín kó báyìí?
Ẹ bá mi kó.
Tọ́rẹ́ yìí lẹ́nu nǹkan yín for now, for now. Àmọ́ tá a bá fi lè béèrè gbáhùn Tẹ wá ní ìgbà tẹ́ ẹ bá ti dáhùn, ẹ kú ní sí ìgbà tẹ́ ẹ bá ti dáhùn, àìdá nǹkan yóò tó kó bá yín sí o.
Dáhùn.
Ọyẹ, ẹ máa wò tó bá ti wọlé, ẹ máa wò tó bá ti wọlé àti sẹ́ndẹ̀. Ẹ rí i pé ó jọ ń yé wa ń sìn. Àwọn ọmọ oní Facebook yẹn, wọn lè já rójútù kankan, wọn á ti da gbogbo ẹ̀rú. Ó yẹ máa check ẹ̀.
Ó ti wọlé sà.
Ó ti wọlé. Ẹ dúpẹ́ lọ́wọ́ lọ́lí màmá àti àwọn tí wọ́n ràn wá lọ́wọ́ lórí ètò.
Lọ́lí màmá, ẹ ṣé o, Ọlọ́run bá máa bùkún yín o. Ìdìbò tẹ́yìn náà fẹ́, election tá a fẹ́ ṣe nípa date of birth nípa àti ayébọ̀bọ̀.
Kí lẹ sọ? Ní tẹ̀sán òye wa, ní tẹ̀sán òye wa.
As in, ìdìbò tí ẹ pé on the 25 yẹn. Ní ara kí birthday yẹn.
Lẹ́nu yín.
Ẹ lọ́tún yẹn.
Lẹ́nu yín ní wọ́n fẹ́ dìbò, bóyá wọn náà bí mi àbí lẹ́nu yín ẹ̀ tún gbowó àwẹ̀ lọ́la. Ẹ̀ sọ ẹ̀ sọ́pọ̀tì aláàjì, wọ́n ní ẹ dúpẹ́, ẹ wá sọ wípé ìdìbò wáyé lẹ́nu yín.
Àbẹ̀ tó bí ayé bọ̀ bọ̀. Ta lẹ́wà dìbò fún gan tá a bá ní ẹ dìbò?
Ah, ẹnu àní ẹ̀yàn pé àti politician a gbọ́dọ̀ máa cast ìbò wa síta.
Ó ti tán.
Ọ̀dà.
So, ó wà lọ́kàn wa bẹ́ẹ̀.
Ó wà ó dà ẹni ìrírí mi nìyí.
Wọ́n mì ní mi.
Ó ti dà ó dọ̀la.
Aláàjì, ẹni wọ́n dúpẹ́ ni o.
Ọkàn ẹni yóò dìbò fún yín.
Ẹni wọ́n dúpẹ́ ni o. Wọ́n ní pé ọ̀rọ̀ ìbò ọ̀tún la pé ta ló bí ayé bọ̀bọ̀ làwọn fi ń dúpẹ́.
Ọkàn ẹni yóò dìbò fún yín lábẹ́ bí tí wọlé kọ́ mọ́.
Ah.
Wàhálẹ́kùn sàlám. Wàhálẹ́kùn sàlám.
Orúkọ yín?
Yes, sir. Rọ́díà Ismail láti Èkó ni, láti Ìbẹ̀jú Lẹ́kì.
Ìbẹ̀jú Lẹ́kì.
Ok, ẹ̀yin náà lájọ sọ̀rọ̀ lánàá.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ wà ní àdúgbò tẹ́ wà lójoojúmọ́ yẹn, ẹ pé àwọn èèyàn míì wọlé sórí ètò yẹn. Àfẹ́ kó máa jẹ́ sálámà yín lójoojúmọ́ nìkan yẹn ó ti ń pọ̀ jù létí.
Ẹ má jẹ́ ẹnìkan lẹ́ẹ̀ máa sálámà ni.
Mo máa ń ṣe ẹ̀rẹ̀ fáwọn èèyàn
Wọn kì í ṣe rédíò, ẹ fẹnu sọ fún wọn ni ẹ dẹ̀ download ẹ̀ fún wọn.
Wọ́n ṣe rédíò.
Irọ́. Ẹ sọ àfẹ́ máa gbóhùn Rọ́díà Ismail ló kọ́ mi lójoojúmọ́. Ẹ jẹ́ kẹ́lòmíì kàn mí jàǹfààní kó má jẹ́ yìí nìkan.
Ẹ jẹ́ wo jàǹfààní.
Bẹ́ẹ̀ni.
Kọ́kẹ́ máa jẹ́ Rọ́díà Ismail lójoojúmọ́. Ipa wo lẹ wá ń kó láti máa jẹ́ kó máa jẹ́ Rọ́díà Ismail? Ẹ sọ fáwọn èèyàn míì tán náà jáláwọ̀ ẹ̀.
Gbà lórí rédíò báyìí o.
Kán náà download rédíò app yẹn, kéèyàn wá láti bẹ̀ yẹn náà kan náà máa jàǹfààní torí àǹfààní náà ni.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ Rọ́díà Ismail nìkan, ẹ àyín tẹ̀sí wà ládùúgbò yín ẹ pọ̀, ẹ wá jẹ́ Rọ́díà Ismail nìkan ló tún sọ̀rọ̀.
Irú ilé tẹ̀ ń gbé gan pọ̀.
Rọ́díà Ismail nìkan ló ń sọ̀rọ̀. Nígbà báyìí gan, Rọ́díà Ismail yìí ò ní dùn létí tiwa mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ káwọn míì náà wá jàǹfààní.
All right, sir.
Àmọ̀ pé yìí náà ẹ máa ń gbọ́ ètò wa dáadáa.
Bẹ́ẹ̀ni.
Irú ẹ̀yin sì ẹ̀ kì í fi.
Kódà ó wà títàn báyìí gan, ó sì wà títàn. Rédíò mi wà títàn.
Ayọ̀ àtẹ́lẹ̀. Ẹ á ti mọ̀ pé ẹ ń bá fi lè pè wọlé sórí ètò sìn ibi tá a bá ètò dé. Ó ń tàn láyà ni. Torí à lo Facebook, rédíò direct là ń lò.
Direct là ń lò.
Ọ̀yà sọ́ọ̀pẹ̀ náà ni.
Ó pè ní, ó pè ní.
Ọ̀yà ẹ pé OPay account àti àwọn tó ipa àwọn eléyìí tí wọ́n ready.
Bàbá kò sí ibi tá a béèrè wọ́n dáhùn.
Wọ́n ti múra. Ẹ
70.
70.
62.
62.
50.
50.
60.
60.
11.
11. So látọ̀lá gbogbo ará àdúgbò yín pátápátá, ẹ jẹ́ kan náà jàǹfààní ẹ̀kan download QH radio app káwọn náà lè jàǹfààní.
Ok, kò bẹ́ẹ̀ni, láṣẹ.
So ẹ mọ̀ regular caller lẹ́yìn, everyday lẹ́yìn sì wà ń bẹ. Ẹ̀yin tí ẹ máa ń gbẹ́tò dáadáa ná, ẹ máa ń gbẹ́tò bọ̀ tẹ́ ẹ má jẹ́ kó jẹ́ Rọ́díà Ismail nìkan, ó ti yé yín.
Bẹ́ẹ̀ni, mo ti gbọ́ sir, ẹ ṣé gan ni sir.
So ẹ máa wò tó bá ti wọlé, so ká lè láǹfààní àti tẹ̀síwájú.
Okay, sir.
So ọ̀rọ̀ tí mo sọ yìí kò sí ẹ̀yin nìkan ló wà fún, ó wà fún gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ pé ojoojúmọ́ lẹ́yìn máa ń pè ẹ̀yin nìkan Ẹ̀yin nìkan ẹ̀dẹ̀ wá àdúgbò yín ṣe tó lérò àwọn tó nídìí nǹkan àwẹ̀ pọ̀ ládùúgbò yín, ẹ̀yin nìkan ẹ mọ̀mọ́ wá sórí ètò, ẹ̀ dákun.
lẹ́ ń pè wọlé.
Ok, ẹ dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá àtàwọn tó support wa.
Lọ́ní màmá náà bá wa ṣe dáadáa fún wa o.
Àmín.
Ọlọ́run bá lóhun tó fi ètò yìí náà sùn, tó fi gbé kalẹ̀, tó fi ń support sponsor yín, Ọlọ́run bá wa ṣe dáadáa, á gbàdúrà wọn.
Àmín, àmín.
Ẹ̀yin náà tẹ́ wá ń jẹ́ alákòóso ní orí ètò yìí náà, ẹ̀yin náà ní àní wá yín tí a ní fi ń ṣàwátì.
Àmín.
Ẹ̀mí yóò gùn. Ọdún tẹ̀ báyìí Ọlọ́run sọ̀rọ̀ jẹ̀ fún la lọ níjọ́ bẹ́ẹ̀ ayé bọ̀bọ̀.
Ẹ̀yin náà fẹ́ dìbò aláfẹ́ mọ afẹ́ mọ ìyá, afẹ́ mọ mọ̀mọ́ tó bí ayé bọ̀bọ̀.
Ẹ sáfẹ́ mẹ́ tó bí ayé bọ̀ bọ̀. Ọ̀dà.
Àbí o.
Wọ́n ní ẹ dúpẹ́ ní ọ̀túnlálẹ̀ ń sọ.
Lọ́tùnla láàmẹ́ tó bí yín lọ́tùnla yìí ni ọlọ́ àwọn àfa mi lọ́dọ̀ Ọlọ́run. Torí Ọlọ́run.
Aláàjì, ẹ̀yin lẹ jẹ́ káwọn èèyàn mí nìní.
Ńgbà tẹ́yìn náà ẹ̀yin kọ́ lẹ kó bára yín ni.
Rárá o.
Títẹ̀ bá ti jẹ́wọ́ ẹni tó bí yín.
Aláàjì, ẹ lọ́ọ̀lì màmá ni.
Ẹnìkan ẹ̀ tó ń fẹ́ ló kó bára Yeye màmá ni màmá tí mo bí kọ́.
Màmá mi, màmá mi. Màmá mi, màmá tí mo
Ẹnìkan ni ilé ìpè pé kínní.
Ah, Aláàjì pé kí ni?
Ẹnu ò ní rọ̀ yín.
Ah, Aláàjì, sẹ́ni tó bá di ọ̀tún la Aláàjì. Òfin tí màmá gan tó rà fún mi jọ Yorùbá de ní ìtùwà wọ̀ wá.
Ọ parí, ọ parí. Ibà àmọ̀pọ̀ fi yẹn lọ́ọ̀lì màmá ní arófin fún yín.
Ẹ kí ló tẹ́ fi rà fún Aláàjì? Ìyá ra sọ.
Ibẹ̀ ń pa àwọn èyí tí ń rà fún pọ̀.
Yorùbá de fọ́ mọ́.
Ẹ̀gbọ́n tí ń rà fún pọ̀, ẹ̀yin tí ń rà fún ẹ pọ̀, ṣùgbọ́n Ẹ̀yin torí Ọlọ́run.
Aláàjì.
Hello.
Salamu alaikum.
Wa aleykum salam ya shehu.
Ah, bàbá.
Ah, ẹ tún ti padà sórí nọ́mbà.
Tuta.
Àwa nìyẹn.
Birthday boy.
Àwa nìyẹn.
Afẹ́ mẹ́tọ́ bí ayé bọ̀bọ̀ lọ́tún la o.
A máa rẹ tó bá yé bọ̀bọ̀ o. A jẹ́ ti mọ̀ náà o.
Ẹ̀yin ti mọ̀ ti yá bi. Ẹ ṣeun láàrin mi àti yín, ẹ̀yin ti mọ̀.
Ṣẹ́yìn tí ẹ ti mẹ́tọ́ bí ayé bọ̀bọ̀ ni.
Ẹni tó rò sí ẹ ló yẹ kó jẹ́ o.
Ta lẹ pé?
Ẹni tẹ́mi rò sí ẹ ló yẹ kó jẹ́ o.
Ẹ ṣeun.
Ta ló nítọ̀hún?
Àwọn wọn ti lẹ́yìn táwọn rò sí Aláàjì.
Àlẹ́ tẹ́mi rò sí àgbà ní ìsọpẹ́ tẹ́yìn rò sí.
Ta wá lẹ̀yìn rò sí?
Ẹ̀rẹ́ bá Tinú mọ̀ràn ni.
Tinúmọ̀ràn náà mo ṣe fẹ́ kẹ́ ẹ sọ. Ẹ sọ.
Ó dáa, ó dáa, ó dáa, mo ti gbọ́. Bẹ́ẹ̀ bá fẹ́ kí n sọ, ẹ jẹ́ káwọn kọ́kọ́ padà síbi ọ̀rọ̀ ẹni tó ń challenge ní pé kẹ́ máa sọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ ní Maiduguri àti Adamawa.
Ok.
Ìjọba ti sọ tẹ́yìn náà tẹ́ bá ti ní ká máa dá sí ohun tí ó kàn wá ń gbà yẹn nínú àwọn àgbà ìpè kẹ́
Ah, ah. Ibo lẹ wa mọ̀rọ̀ ọ̀dà, mo ti gbọ́. Ẹ fi ẹjọ́ wà nù yín, ẹjọ́ wà nù yín, bọ̀ bá dọ̀tún láàjọ mọ́.
Ayé ọ̀rọ̀ ṣé mo ti ṣàlàyé rẹ ẹ.
Ẹ ṣẹ wọn o.
Irọ́, ó tiẹ̀ ti yé mi.
Òótọ́ ọ̀rọ̀ lẹ́sẹ̀ ẹ ṣe wọn.
Kó kálukú yá fi tiẹ̀ sínú.
Aláàjì ti ń gbèjà bọ̀dá àdùfà pé kó ń sì lè lẹ̀ ọ́. Ẹgbẹ́ ẹgbẹ́ ti sẹ́wọ̀n
Ẹ wo, ẹ yá fi inú nígbà bá dọ̀tún lẹ́ẹ̀ mọ̀ sọ.
Nítorí bọ̀dá àdùfà ẹgbẹ́ pé ó torí bí òní pé ó fẹ́ da ọgbẹ́ lójú rí.
Àbí.
Nígbà Ọlọ́run dẹ̀ mú ọ̀sọ̀rọ̀ ti sọ bótò báyìí. Ẹnìkan kò ayé kọ́ ló ṣe náà, òun ló ṣe rẹ̀ pé tó.
El-Rufai ló ṣe rẹ̀.
Nọ́mbà ẹlẹ́ni. Tó owó dẹ̀ ti sọ bẹ́ẹ̀ yẹn ṣe ẹ̀ tó máa yanjú ẹ̀ náà, Ọlọ́run tiẹ̀ ní jẹ́ gbọ́n bẹ́ẹ̀ tí wàá fi dídá tèmi. Èyí gbogbo wọn lé ìbá ìrípò ní ìbá ìrípò ló ń ṣe wọn. Àìrípò ló ń ṣe wọn náà, tó bá dípò sọ́rọ̀ orí bó ṣe rí yìí.
Tó bá rí tó bá rí mínísítà gbà Tó bá rí mínísítà gbà, kò ní sá lọ sí ADC.
Òun ló fi yẹ kí gómìnà wa ní Kwara State. Kò sí yóò wá gbé lẹ́yìn wájú. Àyíbọ̀ dára òkú táwọn náà ń sọ wọn rẹ̀ káàkiri.
Ẹ Arẹ́gbẹ́ṣọlá, táwọn bá rí mínísítà gbà ni, àwọn náà ò ní sá lọ sí ADC.
Ìbọ́dún 8 tí wọn láwọn ṣe láàfin ebo ebo salary wọn fi náà sọ di Hausa.
Half salary náà sá fáwọn Ọ̀ṣun State. Wọ́n dẹ̀ ṣe minister of interior, minister of interior fọdún 8, passport office Kò sí passport office kankan tó ṣiṣẹ́ tí àwọn èèyàn rí passport tí ẹ lọ gbà rí.
Ọdún 8 tó ti. Ẹ àwọn tálájì fẹ́ máa gbèjà yẹn, alájọ wọn jà jà òun náà yẹra wa.
Àbí.
Àwọn yẹn ṣe ń téèyàn lè gbèjà yẹn ká máa ṣe fún ògùn ni. Ìfọ̀ àti ẹ̀ ká máa gbàdúrà káàrin wọn máa dàrú gan ní sẹ́.
Káàrin wọn máa dàrú ni, bẹ́ẹ̀ ni.
Torí pé ok, ẹ̀yin náà já ti fi ìdáná kí èso gùn. Ẹ wo bọ̀dá Wike ń sìn. Jọba jẹ́ pé bọ̀dá Wike tí o bá ṣe pé ibi tí wọ́n ti ń jẹ làwọn náà fẹ́ ṣe ni. Báwo ni APC ó ṣe wí ní márùn-ún tí PDP ó wí ní ẹyọ kan?
Ẹyọ kan.
Tí o bá ṣe ibi táwọn náà ti ṣe tí wọ́n ti ń jẹ tí wọ́n ń ṣe. Ẹgbẹ́ tí wọ́n di bí wọ́n ti di láti 99. Wọ́n ti àti bẹ̀rẹ̀ tàbí rẹ̀ ti bàjẹ́. Ṣùgbọ́n ibi tí wọ́n ti ń jẹ tí wọ́n fẹ́ ṣe náà, kódà according to information gan, èyí tí wọ́n wí ní Gwagwalada gan, Philip Aduda tó jẹ́ pàdé Wike tó máa ń tẹ̀lé kí former senator Abuja yẹn. Wọ́n ní wáyé family ẹ̀ ní bọ̀bọ̀ yẹn. So ẹ dẹ̀ mọ̀. Wọ́n dẹ̀ tí mọ̀ bóyá Philip Aduda náà ni wọ́n tún lò padà àti senator bí wọ́n PDP bóyá APC ni. So wọ́n fẹ́ kí PDP ó retain ní àdúgbò yẹn so that wọ́n á fi di pé wọ́n fẹ́ lo as a senator lọ́ndà PDP náà, kò ní le fún wọn. Ẹ ti understand the game tó ń play. Gbogbo pé torí Ọlọ́run náà ní PDP fi wí ní Gwagwalada yẹn, wọ́n ready láti gbà wọ́n, wọ́n fi play joker ni, wọ́n fi play joker ni. Tí bọ̀dá Sowore tóun dẹ̀ sọ pé ọ̀ọ́ni dáhùn dúró, ọ̀ọ́ni dáhùn dúró.
Wọ́n ní wọn àní kó ní ká má bínú. Ṣé òun ló pè wọ́n ni?
Àṣejù ẹ̀gbọ́n ẹ̀ tí mi láìpẹ́ nìyẹn.
Ah, ah. Ìgbà tí o sọ ni ló pè wọ́n pé òun fẹ́ rán wọn ṣẹ́.
Wọ́n ṣe ń try tó àti ibi tí wọ́n ṣe é lè mi ò láìkì. Ok, ẹ̀yin náà wò ó sì àwọn tí láwọn wọ́n ti sùn INEC pé wọ́n sòjòrò báwọn ní Àbújá.
Àbújá.
Wọ́n yẹ káwọn win. Wọ́n yẹ ká win báwo, ké win Àbújá báwo? Ah, gbogbo local government ibi tẹ́ ti rígbò jùlọ rígbò 200. Ẹ wá lé INEC sòjòrò fún ẹyẹ kẹ́ win. Ẹ̀gbọ́n yìí ṣe wá lẹ́bi wàhálà báyìí, ìmọ̀rú ẹ̀mí wọn bóyá rọ́bà lè ní ojú kan rẹ̀ ti rẹ̀ báyìí o. So kọ́lọ́ kó ṣàánú wa lọ́wọ́ àwọn olórí wa ni. We are just bunch of fool. Kọ́lọ́ máa ṣe wọ́n ní fool jálẹ̀ ni.
Àbí o.
Torí wọ́n tún ní ká máa pàdé àwọn olórí wa ni. Because if not, ẹ wo báwọn people yẹn ṣe wọ́n ní threat wọn ní Kwara State. But ọ̀rọ̀ 2027, ẹni tí ó take over lọ́wọ́ Bọ̀dá Rasaki ìyẹn gọ́vnọ̀ ni wọ́n máa bá ní bá káàkiri sí. Bí Sàràkí ò sí ní gba post padà ní bá kiri.
Wọn ò dẹ̀ lé ẹ̀mí aráàlú.
Ó Gbogbo wọn ronú láti jẹjọ gẹ́gẹ́ bí Tálàgì sọ láti jẹjọ ló sàpé 8 days tí Rufai ti wà láwọn ní Akóló, kí wọ́n má wàá lè protest káwọn Wike àmì láwọn Wike, àwọn Rotimi Amaechi, àwọn Àtíkù, ọdọ
Àwọn Peter Obi, àwọn kí ló kọ tí ọ̀rẹ́ yín tẹ́ dàkú lẹ́ẹ̀kan ayé bọ̀bọ̀ Dino Melaye.
Dino Melaye.
Ẹ tẹ̀ wá dárúkọ yẹn bàbá ńlá wasted generation nìyẹn.
A máa ṣó mọ́tò ẹjọ́, mọ́tò wo ni kí n gbé jáde? Ẹ wo àwọn mọ́tò ìdáde wo ni kí n gbé? Ẹ wo nǹkan ẹ tó fẹ́ ṣe lórí Nàìjíríà.
Ẹ look at ẹ dáadáa Natasha, bí Natasha náà ṣe jẹ́ wo jẹ́ problem fún ọ tó. Woman yẹn dẹ̀ ń ṣe dáadáa ní same senatorial district wọ́n ti jọ wà náà. Ṣèbí bẹ́ẹ̀ lòun ṣèbí òun ní Natasha ń ra ọ̀kadà, ní ra kẹ̀kẹ́ márúwá ní fún wọn lórí, ní dáko fáwọn yẹn. Ẹ bí wọ́n ṣe bí woman yẹn bí wọ́n ṣe ń tọ́bù ẹ̀ tó ní house. Wọ́n wá fi El-Rufai lẹ̀ síbẹ̀ láti jẹjọ́, kò wá sẹ́ni bọ́dí wọn tó tẹ̀lé protest.
Kò sẹ́ni kankan tó jáde o.
Àmọ̀ pé ń bá sọ̀rọ̀ báyìí.
Wọ́n á gbé òun náà.
Kò jẹ́ni kó náà tó jọyìn rẹ̀ ni.
Wá gbé mi. Ẹ wá wo bọ̀dá Rufai náà tó yẹ kó máa bẹ̀bẹ̀ díẹ̀díẹ̀. Òun náà tún lọ sue gọ́ọ̀mẹ̀ntì lé ni pé wọ́n infringe human rights òun. Wọn sọ fún wọn tó wá.
Wọn sọ fún kan tó lọ check ilé o.
Ta ló ní, ta ló ní?
Ẹni tí ò tí mọ̀ pé ibi tó wọ́n wà tó di 2031 nìyẹn.
Alájọ lè wà mẹ́tún àfi parí election next year.
Àfi tó bá jọ negotiate gbé náà máa padà. Ẹ dákun, ẹ forí jì mí.
Èmi ò dẹ̀ nílò òwe olóyè fún o. Òwe olóyè ni pé ojú àgbàre sẹ́jọ ẹ̀yà àgbàrẹ́ lọ. Bóun bá lè kú síbẹ̀, kó kú síbẹ̀, tó lóun wà lára àwọn olórí ibú tó bá lórí jẹ́dẹ́bí òde.
Bẹ́ẹ̀ ni.
So òun ò ní ìyanu ẹ̀ kó rà nígbà ẹ kú ètò sà. Bẹ́ẹ̀ ni bọ́ọ̀lù.
Àwa nìyẹn.
Àmọ́ tí wàá fún yín kéèké ní àbí màá fún yín nìkan báyà àti wàá mọ bó ṣe fẹ́ jẹ́.
Ìtẹ́ ẹ fún ọ náà ti tó ebe ẹ ti ní ẹ ti mẹ́ tó bí wọn.
Ẹ ti mẹ́tò bí yẹn gan ti tó.
Ẹ ṣé wọ́n ti sọ fún yín pé lọ́ọ̀lì màmá ni? Ṣé wọ́n ti sọ pé lọ́ọ̀lì màmá ni?
Láàrin mi àti wọn.
Tẹ̀ fi nìyẹn ti rán tó.
Ẹ sáfẹ́ tọ́ ẹgbẹ́ mi ní fún. Ẹ bá tẹ̀ fẹ́ gbọ́ àbí bẹ́ẹ̀ náà lọ kọ́ Haúsá kẹ́ máa sọ tó ń ṣẹlẹ̀ fún Amadu Wuri o. Torí nìyẹn ti challenge yín.
Ìyẹn ò ká wá o.
Àwọn ìyá mi lẹ́nu wàá mọ ohun tó wá. Ok, àti ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ok, ẹ̀yin náà wò ó sì lápẹẹrẹ ẹ ayé bọ̀bọ̀ sọ pé àwa youth pé à serious sáwá serious ni. Àwọn youth kan, àwọn ọmọ bíi 30, 20, wọ́n yìí tún go against Alhaji Oríyọmí nìbàdàn o.
Ẹ imagine.
Ah, dáadáa.
Ẹ imagine.
Dáadáa. Ṣebí tó wà ní tó máa ń ṣe àwọn èèyàn nìyẹn, wọ́n á tẹ̀ láwọn olóṣèlú tó ti gbó, tó ti darúgbó tán.
Tó ti kówó jẹ tán.
Tán ti kówó kówó kówó.
In a real sense, kí ló fẹ́ mú màá yẹn má wọlé governor ní Ọ̀yọ́ State?
Tó bá jẹ́ pé normally Tó bá jẹ́ bó ṣe yẹ kí ìlú orí.
Pẹ̀lú tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Normally o.
Tí ò ń ṣe pé àwọn ọ̀jẹ̀lú o.
Because mi understand o.
Ẹ̀ ń pa àwọn èèyàn tó bá ti rí.
Irú Alhaji Oríyọmí yẹn ni president Ukraine, Zelensky. Philanthropist bẹ́ẹ̀ ni òun náà tó máa ń délẹ̀ sí comedy. Ṣèbí lọ́wọ́ kan bóyá contest ló jẹ́ kó win ní presidential kìíní yẹn. Ọ̀rọ̀ àwọn èèyàn wa Nàìjíríà, especially àwọn youth tó ń dìbò yẹn. Dó èmi ti sọ fún gbogbo àwọn ọmọ mi tèmi, àwọn brother mi tó wà nílé o, pé tẹ́ ẹ̀ bá ebi lè dìbò fún màá yẹn, ẹ má, in fact, àti mo ti kọ̀ yín ní family, ẹ wá family mi.
Òótọ́ ni.
Òótọ́ ni náà. Kí ló fẹ́ gbọ́dọ̀ Oríyọmí? Kí ló fẹ́? Ah, ẹ no, ẹ fọ gbàtà ìfẹ́ mọ bẹ́ẹ̀ yọ jẹ́ pàdé sí o, ìfẹ́ mọ tòró sọ̀rọ̀ mi pẹ̀ ìsọ̀ta ẹ̀ sọ yẹ kí màá yẹn máa wọlé, sọ yẹ ká máa sọ̀rọ̀ pé kò ní wọlé. Ok, ṣé speaker house tí wọ́n ló fẹ́, tí wọ́n ní wọ́n fẹ́ lò, tí Ṣèyí Mákindé fẹ́ lò, sóun ló wúlò tó Aláàjì yẹn ni, àbí gbogbo àwọn minister of power, àbí senator tó ń cover ìlú ọ̀dọ̀ mi, Fatai Buhari, kò dárúkọ ẹ̀? Ṣé kí nìyẹn ṣe láti 16 years tó ti wà ní senate? Ó lọ́dún 12 as a senator, ó lọ́dún 4 as a House of Rep, ó lọ́dún 8 as a commissioner. Kí ni ìwúlò ẹ̀?
Gbogbo àwọn tá à ń darúkọ yìí sìn, Senator Teslim Fọlárin, kí ni ìwúlò rẹ̀? Gbogbo àwọn tó ṣàjẹ́ fọ́ front tó fẹ́ contest pẹ̀lú Alhaji ni Alhaji Oríyọmí nìyẹn. But tún wá wo
Àwọn ọ̀jẹ̀lú àwọn ọ̀jẹ̀lú tó ẹni tó ti jẹ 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 tó ti jẹ senator láì mọ iye tó eléyìí tó ti ṣe mínísítà, wọ́n sì tún contest nípa tó fẹ́ wọlé igi, wọ́n fẹ́ jẹ gbogbo ẹ̀ tán.
Àwọn wèrè kan bí àwọn wèrè kan bí age mate mi, bí àwọn tí ò tó mi náà, tí wọ́n á sọ pé Alhaji yẹn ò ní charisma láti ṣe gómìnà. Mo ní abẹ́ ayé yín fẹ́ bàjẹ́ ni.
Wọ́n ti gba búrẹ́dì.
Ok, Alhaji bẹ́ẹ̀ tó wáyé kẹ́ẹ̀kan kì í mọ́lẹ́sìn pé kẹ́ wá lọ ṣe senator Ìbàdàn Central, ṣé kò yẹ kẹ́ kò sí kí ló fẹ́ mú yín máa wìn?
Ah.
Ó bá báwo lórí ibú.
Ẹ tó bá yẹ pé normal bó ṣe yẹ kó rí nínú ìlú, tó bá jẹ́ pé normally bó ṣe yẹ kó wà, àmọ́ bí ìlú ṣe rí ò gbà bẹ́ẹ̀. Wọn ẹnìkan tó ti jẹ senator yẹn fún bí ọdún 22 tẹ́lẹ̀, òun náà làtó lóòótọ́ fẹ́ ṣe sí.
Àwọn wèrè yẹn tún lọ́nà mi ò wá mọ ọgbọ́n tó ń dà sí.
Ẹ wo, àfi ká máa wò wọ́n ràn ká ṣáà á máa gbìyànjú tiwa náà ní ọjọ́ kan náà ni láràlú máa lé wọn kúrò bẹ́ẹ̀. Ọjọ́ kan náà máa jọ́ kan tó jẹ́ pé ohun aráàlú ó máa bù tí wọ́n mọ́lẹ̀.
Mo mọ̀ pé lẹ́yìn jíjà sọ́tẹ́ ẹ̀jẹ̀ ẹ̀kan ìjà ọ̀rọ̀ Alhaji Oríyọmí sọ ní last month àbí this month náà ni mo mọ̀ pé ẹ̀ tí fẹ́ sọ proper, but Ọlọ́run ẹnu mi kàn lọ bẹ̀ lẹ́ni ni, torí wọ́n kàn dùn mí tí bá ti rántí gbà mí ni pé à àwọn kẹ́lẹ́ tó ń pò ẹ wo lórí burúkú ọmọ comedian yẹn, ó tún wá lọ sí ìwé analysis, olóhùn funny thinker. Tó bá jẹ́ funny thinker sí bẹ́ẹ̀ náà tún funny ni.
Á fọ́ nìní. Tó ẹja fẹ́ lórí rẹ̀ láàyè torí àwọn aláwẹ̀.
Bẹ́ẹ̀ ni yàrá yìí.
Ẹ ṣe ẹ ṣe.
Káwọn aláwẹ̀ wọn máa lọ, wọn máa lọ sí.
Torí wọ́n á ti yarí pé ah, kí làwọn á dé tí wọ́n jẹ́ á wọlé báyìí. Hello. Àwa nìyẹn o.
Yes, sir.
Ta ló máa sọ̀rọ̀ lápá abúlé tí ń pè wá?
Ìsí Àkàmíná ló ń sọ̀rọ̀ láti gbọ́ ọ̀rà sà.
Ẹ̀hẹ́n, ṣé ẹ gbọ́ kí la sọ fún ẹ tó pè wá láti Ìbẹ̀jú lẹ́kílẹ̀ kan?
Ẹni pé kán sinmi, wọ́n jẹ́ kí àwọn aládùúgbò wọn náà WH road.
Ẹ̀hẹ́n. Ìyẹn ló dífá ló ṣe ló dífá fẹ́yìn náà. Àfẹ́ máa gbọ́ ìṣe àkàmì náà, ìṣe àkàmì náà, ìṣe àwọn èèyàn pọ̀ ládùúgbò yín táwọn náà nídìí káwẹ̀.
Ẹ jẹ́ ká jàǹfààní ẹ̀.
Ẹ jẹ́ káwọn náà jàǹfààní. Àníkáyìn náà má pè mọ́ o, kò ń ṣe pé yín tá à ń sọ pé kẹ́ ẹ má pè mọ́ o, but àwọn èèyàn tuntun tuntun gbọ́dọ̀ máa wá látàdúgbò yín náà.
Tí wọ́n bá máa ń pẹ ẹ̀kọ́ bí wọ́n ṣe download rédíò.
kán náà máa jàǹfààní, kó mọ̀ jẹ́ yìí nìkan ẹ kàn yí ọjẹ́ ni.
Ẹ má yọjẹ mọ́.
Ó ti yé yín. So àníkẹ́yìn náà má pè mọ́ o, but àwọn èèyàn tuntun tuntun látàdúgbò yín tẹ̀ mọ̀ pé ìyẹn tó rọ kalẹ̀ tí ò tí nídìí owó tí ò fi sínú, tí ò tí ì rówó tó fẹ́ fi sínú, tẹ́yìn náà ìṣe àkàmì náà ló ń sọ̀rọ̀ gba ẹ ti gba ẹ ti ilẹ̀ ẹ̀ẹ́dì yóò gbọ́ pé nǹkan wà bẹ́ẹ̀.
Ẹ tilẹ̀ máa pò.
Tinú ẹyin, ẹ̀yin kàn ń jẹ tinú ẹyin, ẹ wà ń ju èpo rẹ̀ sáwọn.
Ẹyin bọ̀bọ̀ náà sà.
Ẹni.
Wọ́n kú ojú lọ́nà tí ìpèsè wọn tó ń bọ̀ lọ́nà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àmín.
Pẹ̀lú àlàáfíà ara.
Àmín.
Bọ́dún ọdún kan ni o.
Àmín.
Ọlọ́run ní fìpá wọn bá epo tí wọ́n pọ̀ náà bá wa jẹ́ kó ṣeé ṣe fún wọn pẹ̀lú àánú Ọlọ́run.
Àmín.
Tó ṣé ó pè ní báǹkì yìí àbí?
Yes, sir. Bẹ́ẹ̀ni, ó pè ní sà.
Ok, ó pè, ó yá.
Bẹ́ẹ̀ni sà.
Ó yẹ pé.
81.
81.
81 05.
05.
12.
12.
04.
04.
41.
41.
Bẹ́ẹ̀ni sà.
So kí làwọn kan tá a ti gbé yẹ̀wò lórí ètò lẹ́nu?
Ẹgbẹ́ ọ̀rẹ́ sọ̀rọ̀ nípa àwọn èèyàn méjì tí ìbọn bà.
Ok, níbo?
Ní ìlú ní Kwara, ní Kwara State sà.
Ok, mo ti fẹ́ yọ 1,000 owó yín, mo ṣe bẹ́ẹ̀ ní mo bẹ́ẹ̀ ni. Kí tún ní nǹkan mìíràn tá a tó sọ?
Ẹ dẹ̀ sọ̀rọ̀ lórí èdè Haúsá náà sà.
Kí la lédè Haúsá ṣe?
Ẹ ní pé àwọn èèyàn ní kán máa ṣe rédíò nípa.
Ah, wọn gbọ́ rédíò lónìí. Wọ́n sọ fún wọn ni.
Nípa Zamfara.
Wọ́n sọ fún wọn ni, wọ́n sọ fún wọn ni.
Wọn sì di rédíò.
Mo gbọ́ rédíò sà.
Ẹ̀rọ ẹ̀ gbọ́.
Bẹ́ẹ̀ ṣe gbé ọ̀rọ̀ yẹn.
Bọ́n ṣe ń wọ́n sọ fún wọn ni ẹ ọwọ́ abẹ́tàkẹ́ wá jẹ́wọ́. Tẹ́ bá kú ní ìgbọ̀n rédíò, ìyẹn máa ràn yín lọ́wọ́. Tí n bá tún fún yín béèrè míì sínsìn tó sì jẹ́ lórí ètò tá a ṣe, tẹ́ bá tún ṣe hàn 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 hàn, ọ bẹ́tàkẹ́ kúkú ní ìgbọ̀n rédíò, ká dẹ̀ mọ̀ pé òótọ́ la jọ sọ fúnra wa. Èyí tó mú béèrè mi wá sí i, ṣe ẹ gbọ́ rédíò lénìí? Ẹ
Mi ì gbọ́ rédíò.
Ṣe ẹ pé ẹ kí mo smart?
Mi ì gbọ́ rédíò.
Ẹ ta ló wá sọ ìtẹ́ ń sọ yẹn fún yín?
Sá.
Ta ló sọ àwọn nǹkan tẹ́ ń sọ yẹn fún?
Mo kọ sílẹ̀ ni. Ó ṣẹlẹ̀ ní ẹ mo sọ pé fóònù kan ni mò ń lò. Ibi tí mo wá kọ sí, mo kàn wá kọ kí ló kàn wá pẹ̀lú Sàǹfàrà. Mi wá mọ bẹ́ẹ̀ ṣe mú ọ̀rọ̀ yẹn wá.
Ẹ bọ̀, ìgbà tẹ́ ẹ gbọ́ rédíò, ta ló máa ń kọ sílẹ̀ nígbà tẹ́ ẹ wulẹ̀ gbọ́ rédíò?
Èmi náà ni mo pé mo gbọ́ rédíò. Mo gbọ́ rédíò ni mo wá kọ tọ́bẹ̀ ẹ̀yìn títa láwọ̀kọ́ tí mo gbọ́ sílẹ̀. Mo wá bracket mo wá kọ kí ló kàn wá pẹ̀lú Sàǹfàrà.
Kí ni nǹkan kí ni nǹkan míì tẹ́ tó rántí lórí ètò tá a ṣe lénìí?
Ìgbà tí mo wá sá.
Kí ni nǹkan míì tẹ́ tó rántí?
Ìgbà tí mo rí báwọn èèyàn ń pè wọlé ni mo kúrò bí rédíò.
Àní ká tó pè wọlé, kí làwọn nǹkan tẹ́ rántí kẹ́ tó pè wọlé?
Ẹ̀ títí mo kọ ti kinní náà sílẹ̀, Adéwùmí ní Amẹ́ríkà, Mr. Adéwùmí.
Kí náà ṣe?
Wá sórí ètò ní èmi ìsà.
Kí náà wá ṣe?
Sá, wọ́n pè wọ́n, wọ́n dá sétò.
Wọ́n náà dá sétò, wọn gbọ́ rédíò.
Ẹ ti
Ṣe pé wọ́n gbọ́ rédíò?
Sẹ́ẹ̀dì sẹ́ẹ̀dì.
Mi ti sẹ́ndì ṣe ti pé Ọwọ́ ẹ̀kọ́ fi rọ́kó bara yín.
Alájẹ ẹja pé.
Àní ẹ máa sòótọ́ gbà mí gbọ́ rédíò báyìí báyìí ló ṣe jẹ́ o, ìyẹn gan máa wá straight.
Ó yẹ kẹ́ ẹ gbọ́
Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ẹ̀kàn kó bara yín.
Kọ́ táwọn èèyàn kọ́ wọlé lẹ́yìn fi sọ̀rọ̀.
Ìtẹ́ kọ́kọ́ sọ ọyọ 1,000. Bí ẹ tún ṣe sọ mí ìpín Mr. Adéwùmí wọ́n pè wọlé sórí ayé bọ̀bọ̀, ṣé Mr. Adéwùmí pè wọlé?
Mr. Adéwùmí ò pè wọlé sórí rédíò.
Ẹ̀sìn rí kan Àtẹ̀yìn náà tó yọ 1,000 kúrò, ẹ̀kan kó bára yín ni. Àní ẹja máa sùn tọ́nu àwẹ̀ torí Ọlọ́run, ara àwọn ẹ̀kọ́ táwẹ̀ kọ́. Ooo. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ gbọ́ rédíò àbẹ́ ẹ gbọ́ rédíò?
Aláàjì ṣáà pé tí mi bá gbọ́ rédíò mi ní gbọ́ tà àkọ́kọ́ àkọ́kọ́ yẹn nìkan ni mo.
Ẹ ń tàbọ̀n, ẹ kàn ń tàbọ̀n ni.
Ẹ gbọ́ rédíò mà ẹ madam.
Alẹ́ ẹ gbọ́ rédíò.
Mr. Ade
Sílẹ̀ pé wọ́n tó ṣẹlẹ̀ ní Kwara.
Ọ̀dà àjẹ ọ̀dà kápẹ́ kájọ máa ẹ̀wà jájọ máa parọ́ fúnra. Ọ̀dà ẹ fail gbà náà, ọ̀dà ẹ gbọ́ rédíò ṣùgbọ́n ẹ fail.
Ẹja gbé.
A jẹ́ pé ìpàdé dọ̀là, ẹ̀jẹ̀ àjọ dọ̀là. Wọ́n tún fi rọ́tẹ̀tẹ̀ ìrábàjẹ́ wa nìkan ní. Ok, yìí náà gbọ́ ètò wà glaring.
Mr. Adéwùmí pè wọlé láti Amẹ́ríkà. Gbogbo àtàwọn tẹ́ ń gbọ́ rédíò, ṣé Mr.
Nígbà Ọlọ́run ṣe
Adéwùmí pè wọlé láti Amẹ́ríkà? Wọ́n ní Mr.
Nígbà tó lọ́wọ́ fẹ́ ṣe ẹ́, a rò pé wọ́n ní àwọn yẹn ti ń pè wọlé.
Adéwùmí pè wọlé.
Ọ̀dà, kí lẹ gbọ́ káwọn yẹn tó máa pè?
Kọ́ táwọn èèyàn rí sí i náà fi wọ́n fi ń sọ̀rọ̀.
Ọ̀dà, kí lẹ gbọ́ káwọn yẹn tó máa pè wọlé? Ọ̀yá, kí lẹ gbọ́? Wọ́n ní àgbọ̀ Mr. Adéwùmí òkè, kí Mr. Adéwùmí ṣe? Wọ́n ní ẹ pè wọlé, wọ́n dá ṣètò.
Ẹ tó kọ́kọ́ pè wọlé, àbí wọ́n ní kankan, gbogbo tá a kà kalẹ̀ ni wọ́n múlẹ̀ ẹ̀kọ́.
Àti ẹ̀ tí ìbí wọn léèrè. Ẹ lọ́ ẹ̀ màkálẹ̀.
Ẹ kárẹ́. Yes sir. Maruf ló ń sọ̀rọ̀ sir.
Maruf láti bo?
Láti ìlú Ìbàdàn sir.
Maruf láti Ìbàdàn. Sórí Facebook lẹ ti ń gbọ́ wa báyìí?
Àràrà, orí rédíò ní sir, láti ìjẹta.
Láti jẹta lẹ ti ń gbọ́ wa lórí rédíò.
Bẹ́ẹ̀ni sir.
Kí làwọn
Friday.
Friday. Kí làwọn kan tẹ́ gbọ́ lórí ètò lénìí?
Ah, ẹ sọ̀rọ̀ nípa ìgbà tí.
Ẹ rí i pé ó ń dùn mọ́ wa.
Bẹ́ẹ̀ ni sir.
À ń gbọ́ yín.
À níbi ìrìnkì tá a fẹ́ bí ju tá a jọ sọ wíwá yìí náà lọ.
Nígbà tí Ṣàánú wọlé, ẹ̀ ń sọ̀rọ̀ nípa pé àtà ló máa dìbò fún. Ó wá ní àpé kẹ́kẹ́ kí òun fi sọ́kàn ara òun pé ẹni tó máa dìbò kí wọ́n dìbò òun vote ara ẹ̀.
Ẹ bá gbọ́ rédíò ẹ rí kó straight.
Wọ́n yẹn tó sọ̀rọ̀ nípa àwọn Haúsá náà, nípa pé àwọn Haúsá kan máa ṣe rédíò tí wọ́n dán. Máa ṣe tí ń gbà pé
Àìdí àkọlé àwọn eléyìí. Kí ni nǹkan míì tẹ́ tó rántí nù kẹ́ tẹ́ gbọ́ lénìí?
Ẹ tún béèrè lọ́wọ́ Ṣàánú náà pé kí lorúkọ mi tí ẹ máa ń pè?
Tí lọ́lí màmá ń jẹ́, ṣé ẹ ti rí i pé ayé wọn ṣé kò dùn báyìí?
Tó ń gbọ́ rédíò.
Ẹlòmíì sì wà tẹ pé ó lè nídìí nǹkan. Ah, ẹ rẹ lómi tẹ pé ó máa ń gbọ́ rédíò tẹ ẹ worú ẹ tó ta drop lẹ́ẹ̀kan yẹn. Ẹni yẹn máa ń gbọ́ rédíò dáadáa. Ọwọ́ kan wá wọlé lé tírú àwọn yẹn bá sọ pé à ẹ wà lájẹ dáríjì mi, Mo ní ìdí nǹkan àwẹ̀ lónìí, ṣùgbọ́n ìgbọ́ rédíò lé ní tá a dẹ̀ mọ̀ pé ẹ máa ń gbọ́.
Ìgbọ́ yìí ìgbọ́ rédíò. Ẹ wá ní Mr. Adéwùmí pè wọlé.
Ìtọ́jú ẹ̀ fi bọ̀rọ̀ jẹ́ àwọn ẹ̀ka tó jẹ wá lówó gan, kò yẹ ká jẹ́ kí wọ́n lọ, kò yẹ ká jẹ́ wọ́n lọ, ọ̀ ẹ̀ka jẹ́ lówó.
Ẹ fún wa lówó, ó pẹ́ parọ́ tẹ tó dààmú wa lórí ètò.
Wọ́n ní owó pé owó bá owó bá Mr.
Bẹ́ẹ̀.
Adéwùmí lórúkọ jẹ́. Wọ́n ní Mr. Adéwùmí pé wọlé sórí ètò. Ẹ ṣé ó pè ní tọ̀dọ̀ tí yín náà?
Bẹ́ẹ̀ ni sà, ó pè ní sà.
Ẹ rí i pé ìbéèrè tá ẹ rí i pé inú ọ̀tẹ̀ ní sọ ṣe é pé ó straight, kí la fi mú àwọn
Wọ́n béèrè béèrè nu Quran.
Àbí?
Àbí wọ́n ní ìta àṣẹlétò lónìí.
Ṣé bá a gbọ́n mọ ká máa béèrè ìbéèrè nu Kùránì?
Bẹ́ẹ̀ni.
Ká mọ ní ànábì àti àná kọ́kọ́ jọjà lórí òkè Údù. Àwa náà pé ìyẹn lè le díẹ̀ búlẹ̀tì rí nígbà tí pé àtànábì jọ lo táìmù kankan náà, ẹ̀ẹ́dẹ̀ sí láyé gbà yé ànábì. Ká máa sọ fún pé ìyá ànábì ò gbà wo ló délé ayé sẹ́ẹ̀ gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Èmi kò mọ kinní yẹn kí wọ́n ká ṣe lọ sílẹ̀ sí kwẹ́sẹ̀ yọnu.
Sọ̀tẹ́ bá bí èmi ò mọ̀ àfàsípàlà ò mọ̀.
Ọmọ lọ́lí ma, no, sorry, o tó ti fẹ́ mọ.
Alhaji, ẹ béèrè ó béèrè ọ̀la. Inú mi dùn pé ẹ̀ náà ti ń sọ.
Mo ti fẹ́ mọ gbìjà yín.
Lára nǹkan tẹ́ fi bá wọn ṣe lọ́jọ́ lórí ètò yìí.
Ẹni.
Lára nǹkan tẹ́ fi bá ayé bọ̀bọ̀ ṣe lọ́jọ́ yẹn nìyẹn pé ọmọ lọ́lí màmá ni wọ́n wá ní pé ó ti jábọ́ lẹ́nu yìí. Pé
Ẹ pé ó pè, ẹ pé ó pè àkáǹtì.
90
90.
38.
38.
83.
83.
13.
13. Ẹ mọ́tò jẹ́ kí iye tó jẹ́ three o, three o tó gbọ́dọ̀ sóònù eléyìí o.
89 89 kò sí three
Ọlọ́run yọ yín.
Bó bá jẹ́ 83 ní.
Ọba yẹ 83, 3,000 ẹ̀ bá gbà. Ọlọ́run yọ yín. Akíntúndé Mọ̀rúfù ló wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Tí iye bá tún lọ jẹ́ kinní kan tìrí 3,000 ẹ̀ bá gbà.
Ọlọ́run ní kó má jẹ́ bẹ́ẹ̀ ni o.
Àmọ́ àti báyìí fi kún àwọn àjàgbá 1 6 1 hour 30 minutes time ti pé báyìí. Ìpàdé wa máa di lọ́la. Àmúrasílẹ̀ bẹ́ẹ̀ di ayé bọ̀bọ̀. Ta ló bí ayé bọ̀bọ̀? Ta tú ètò.
A fẹ́ lọ sínú báyìí.
Ìwà ni tẹ ẹ sì fi kára sọ. Ẹ jẹ́ àmọ̀ tó bá ti wọlé.
Ó ti wọlé sà, ó ti wọlé sà.
Ó yẹ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá àti gbogbo àwọn tí wọ́n support.
Lọ́wọ́ ìyá wa, dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ wọn. Ọkọlọ́mbà ọjọ́ kó bá wa kí wọn, kó bá wa san wọ́n lẹ́san lórí.
Àmín, àmín, àmín.
Ẹni pé tó àwọn dùn lé ní. Ẹ má wàá gbàgbé o, ẹ má gbàgbé ládùúgbò yín.
Ẹ̀yin náà ṣí
ẹ bá wọn aládùúgbò yín download rédíò wa sórí fóònù wọn láwọn tán náà nídìí ká àwẹ̀.
Ẹ jẹ́ káwọn náà jàǹfààní àwẹ̀ yìí.
Ẹ kàn dá jẹ ni.
Ẹ má dàjẹ́ mọ́.
Ẹ wá wọ àwọn wọ́n fẹ́rẹ̀ pé àwọn ò tí ì dájà, àwọn ṣẹ̀ jẹ́ for the first time náà ni.
Ẹ káàbọ̀.
So ẹ pé àwọn èèyàn míì náà, àwọn afẹ́ kó jẹ́ pé ojoojúmọ́ ẹ̀yin nìkan lẹ́mọ̀ wà ń bẹ̀. Àwọn èèyàn dẹ̀ ìyẹn ládùúgbò yìí tí ò sí nǹkan kan.
Ẹ dẹ̀ ń pásápò.
So kẹ́ ẹ kó àwọn èèyàn, ẹ pé àwọn èèyàn síbẹ̀.
Yes sir. Yes sir.
Ẹ so ẹ dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá àti gbogbo àwọn tó support wa.
Gẹ́gẹ́ mo ń sọ lọ, kọ́lọ́n bá fi dáadáa mímọ̀ ṣe sọ̀rọ̀ wọn, kọ́lọ́n má fi àìmọ̀ ṣe sọ̀rọ̀ wọn, gbogbo àdáwọ́lé wọn kọ́lọ́n jẹ́ kó já sí àṣeyọrí, kọ́lọ́n má fi àṣetì sí ọ̀rọ̀ wọn. Gbogbo àdúrà tó wá ń gbà lọ tó ń tẹ̀síwájú Ọlọ́run náà, kọ́lọ́n jọ kó bá a ṣe fún bọ́ tí ń fẹ́, èyí tí wọ́n ò fẹ́ kọ́lọ́n má fi àpò fún wọn, kí Ọlọ́run wá jọ lórí tó ti mówó náà kó gbogbo ẹ̀ lórí tó ti mówó náà kó má gbẹ ò, kó tó máa pọ̀ sí pọ̀ sí pọ̀ sí ń bẹ̀. Yín náà tó wá tún ṣe olùkọ́tún ètò náà, abẹ́lẹ́ wọn fún ìgbà gbogbo àdúrà yín náà kọ́ ló ń jọ kó bá a gbà, gbogbo tẹ́ ẹ̀fẹ́ náà àdánwò kọ́ ló ń jọ kó má fi ṣàdánwò fún yín o. Lórí àwọn ọmọ ni, lórí ìyàwó ni, lórí àwọn ọmọọṣẹ́ ni, kọ́ ló má ìkẹ́rí wàhálà, kọ́ ló má ìkẹ́rí dààmú, lórí ara yín náà kẹ́ má rí dààmú. Àwa mo tó wá ń tọrọ fún ayébọ̀bọ̀ náà, ẹjọ́ bí wọn tó ń bọ̀ yìí, kọ́ ló má fi ṣèkẹyìn fún wọn.
Àmín o.
Kó túbọ̀ ṣe.
Ẹ sì ṣàdúà, ẹ ṣàdúà fàyè bọ̀bọ̀ kọ́lọ̀ jẹ́ àmẹ́ tó bí wọn lọ́jọ́ Wednesday.
Ọ̀dà.
Ọlọ́run jẹ́ káwọn tó bí wọn lọ́jọ́ Wednesday.
Àmín.
Bó jẹ́ fáwọn ti mọ tó bí wọn.
Ọmọ Bẹ́ẹ̀ ọ̀tọ̀ lẹ́ntì á mọ̀, ọ̀tọ̀ lẹ́ntì àwa mọ̀ mọ̀ wọ́n.
Ọlọ́run jẹ́ kí wọ́n túbọ̀. Ọlọ́run tó fi wọ́n sí lágbára Ọlọ́run.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Kò ní sápamọ́ fún mi.
Ẹ ṣeun. Tó ẹ jẹ́ àdádúró báyìí ká sọ ikú di ọ̀la o.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ mọ̀ pé àwọn alájàbọ̀ mi wọ́n máa ń fẹ́ pè wọlé sórí ètò àti àwọn àti ìyá àwọn boys. Mo mọ̀ pé tó bá di lọ́la, Ìgbò bá di lọ́la.
Á fún ọ láàyè.
Àwọn alájà bòmí máa fẹ́ pè wọlé sórí ètò. Èmi àmọ́ bí ará Amẹ́ríkà ṣe jẹ̀bùn wa ní òye mi. Ìgbòlú ẹ̀ kẹfẹ́ jẹ gbèsè ni. Àti ẹ̀fẹ́ kí lọ́lí màmá náà pè sórí ètò ìjọ kankan bí wọ́n ń béèrè.
Káwọn náà béèrè.
Ìbéèrè méjì, ká fún ọ ní ráìsì Ráìsì àtòróró, mílò àti mílíìkì.
ká fún ọ lẹ́bùn. Àbí.
Tó ayé gbẹ̀gbẹ̀ já lọlé.
Ẹ ṣeun ṣeun o ní ẹ ṣeun o.
Ìyókù máa di lọ́la.
Bẹ́ẹ̀ ni, ọlọ́bẹ̀ ṣe àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá o. Gbogbo ẹ̀yin tá a jọ bẹ̀rẹ̀ ètò, àtẹ̀yin tá a jọ gbé ètò pátápátá, àtẹ̀yin tí ẹ pè wọlé, àtẹ̀yin tí ẹ máa padà wò lórí Facebook àtòrí YouTube wa, kí n pè ẹ ṣe o. Ẹ̀kú túbà tá a jọ máa pàdé lọ́la. Bí n bọ́ lágbájú lórúkọ tèmi tí wèé mọ̀ sí ayé bọ̀bọ̀, ká mọ̀ kí wa pé ire o, ire kàbìtì.
Ire gbẹ̀ngbẹ̀ tó.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ó di lọ́la lágbára Ọlọ́run.
Iléeṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estates ló ní ẹ wá ralẹ̀ o, kẹjàǹfààní rẹpẹtẹ tí ò lẹ́gbẹ́ o.
Bẹ́ẹ̀ni o, ilé-iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ti gbé iṣẹ́ àgbẹ̀ wọrílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Mọ́ Farms Estate ń talẹ̀ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ nílẹ̀ wọ́n wà ní gbogbo state lórílẹ̀-èdè Nàìjíríà. Éka by éka ni wọ́n ń ta ó. Ẹ wá gbọ́ o, gbogbo àwọn tó bá ralẹ̀ lọ́wọ́ wọn ni wọ́n máa bá dáko sórí ilẹ̀ náà. Èrè tó bá wá wọlé lórí àwọn nǹkan ọ̀gbìn wọ̀nyí, ẹni tó nílẹ̀ ni ó fi ṣèfàjẹ́. Tó bá tó tásìkò tẹ́ fẹ́ talẹ̀ yín, ẹ láǹfààní àti ta ní lọ́pọ̀ mẹ́ta iye tẹ́ rà tẹ́lẹ̀. Bákan náà lẹ́tún lè fi lẹ́yìn yáwó nílé iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited. Iṣẹ́ ọ̀gbìn ni wọ́n ń ṣe níbẹ̀, torí pé iṣẹ́ ọ̀gbìn níṣẹ́ tó lè tètè gbé orílẹ̀-èdè wa gòkè àgbà. Wọ́n máa bá yín mọ fẹ́ǹsì yíká gbogbo ilẹ̀ yín pẹ̀lú ètò ààbò tó péye. Kò tán síbẹ̀ o, láti ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáyé, ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ yín. Ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ tẹ́ ẹ ní pẹ̀lú iléeṣẹ́ Mọ́ Farms Estate lórí fóònù yín. Ó ti ní bí wọ́n ṣe máa bá yín ṣe é. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè +447 900 797 863 tàbí +234 909 039 9999, tàbí kẹ́ẹ̀kan sí wọn lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 530 Agége Motor Road, Ìjàyè, Lagos, tàbí Èjùlé Àyìngbà Road nípínlẹ̀ Kogi. Mo Farms Estate àti Mo Agro Finance and Investment Limited kórèdà sílẹ̀. Mọ̀ ẹ́.